Sí ariwo máa ta ni. Ẹ̀yin lè máa jàjà wájú, ẹ lè máa jàjà wájú. Ẹ mú gbogbo ẹ̀ ń dàrú, ẹ máa tó di former. Gbogbo yín máa tó di former. Tẹ́ ẹ bá di former, kẹ́ni kò sí Jésù. Ẹgbẹ́ tí ń sẹ́gbẹ̀mí ìbá tí ń wá bí ìtò ẹjẹ́ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin brother mi àti sister mi tẹ́ ẹ jàjà fẹ́ nation, mo sọ fún yín jọ́ kìíní àná, mo ní tí Tinubu ò bá wọlé, mo ní káyọ̀ ní kò sí Jésù. Tinubu ti wọlé o. Gbogbo ìjà tí gbogbo yín jà, gbogbo èpè tẹ̀ ń ṣẹ́, torí kò sí ohun tẹ́ ẹ̀ fojú èmi rí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi lórí olóṣèlú, bẹ́ẹ̀ lẹ̀ ń ṣe fún mi lórí Faith Nation. Àti dúpẹ́ fọlọ́run. Alva, ṣé ẹ ti rí brother mi Sunday Igboho? Ṣé ẹ rí pé ó ti dé fìlà APC? Ń tàn ń tàn mí sọ fún yín. Ṣe bẹ́ẹ̀ dé? Kò sẹ́ni tí wàláì kò sí. Gbogbo ẹ̀yin tẹ́ ìlú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lèmi lórí àtọmọ àtọkọ, gbogbo ẹ̀yin tẹ́ fojú ọkọ mi rí nǹkan lórí social media, gbogbo ẹ̀yin tẹ́ ṣépè fún mi lọ́tùn lósì, gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ òdì sí mi, ẹ lọ máa lọ bẹ ẹlẹ́dàá yín nínú ilé yín pé Ọlọ́run dáríjì mi lórí ọmọbìnrin. Kò yé yín? Torí irú àwọn nǹkan báyìí tó bá àsìkò gbà tí wọn máa ń sọ pé òun máa, torí tí n bá lọ gbé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi, tí n bá lọ wò àbí mo lọ play voice yín, kí n wá lọ gbé fọ́tò ibi tí brother mi Sunday Igboho yẹn ti ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí, tí n bá lọ gbé jáde, kí n wá máa wá sọ òdì ọ̀rọ̀ sórí ayé yín, how will you feel? Ìgbà tẹ́mi sọ fún yín gbà yẹn, mo ní Tinubu, mo ní bàbá dáadáa ni, mo lóò nìkan ṣo lẹ́ máa lẹ́ lè pe nílẹ̀ Yorùbá, ó nìkan ló lè bá wa face whatever whatever. Bàbá yẹn nìkan ló ní gbogbo skánskan everybody lọ́wọ́. Ẹ̀rí everybody tó ti ń nawọ́ sókè, ẹ ṣàjò débẹ̀. Èmi sọ fún yín gbà yẹn lọ́jọ́ kìíní àná, aṣọ tí mo wọ̀ yìí ò fẹ́ ṣojú ẹ̀rí. Ṣẹ́rí bó ṣe wà yìí? Ohun mi kí n polówó ẹ̀ mo ṣe wọ̀. Sunday Igboho ní ìsanwó APC ni o. Èyí tó bá sínú inú yín, tẹ́ bá lọ sọ̀rọ̀ against Sunday lórí social media, tẹ́ bá lọ sọ̀rọ̀ against Sunday Igboho lórí social media, èmi máa kúrú, máa bá yín dọ́gba abẹ́ ń ṣí. Èmi sọ fún yín, ẹ rí ẹ gbọ́n tán kí Sunday Igboho ọmọ olódó dẹ, ọmọ olódó ọ kí Sunday Igboho ọmọ Tinubu. Mélòó ní iná máa pèlú ọmọ Tinubu? A ní ẹ̀yẹ sọ̀rọ̀ aṣọ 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 bótò. Ọ̀rẹ́ mi ló ń ṣe kínní àṣà mọ́sáàdì òkè yìí níjọ́ kan. Ọ̀rẹ́ mi ni o l'Amẹ́ríkà. Ẹ mọ̀ sọ pé mo ní àwọn friends mi bíi 10 ni wọ́n lọ Amẹ́ríkà, South Africa, Canada. Ẹ mọ̀ mo sọ fún yín, ẹ wò ọlọ ìkan ṣoṣo tó wà Nàìjíríà, ó ní ọkọ ẹ̀ senator yìí. Ìkan ṣoṣo, ọkọ ẹ̀ senator yìí. Woman, ọjọ́ kan fún bíi one month, ó ń ké báyìí ni, ó ń ké ni. Àṣàbíjọ kúrò lórí social media torí Ọlọ́run, àwọn ọmọ yìí pé ipò tó bẹ̀rẹ̀ mo ní bò èmi ò lọ bì kan. Ṣé tó bá jẹ́ ti Tinubu, ẹjọ́ máa ṣe àjọ máa takú tira wá ń bí ni. Nígbà tẹ ṣépè yẹn títí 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 títí, èmi sọ fún yín, mo ní kò sí nǹkan kan, èpè yín kan kò lè ràn mí bí kan, torí èmi fẹ́ kí Nàìjíríà dáa ni. Ohun tí mo fẹ́ òun ni mo gbàdúrà, ohun tí mo dẹ̀ fẹ́ lọ́lọ́run ṣe fún mi. Ohun tẹ̀mí fẹ́ ni mo gbà ládùúà, òun lọ́lọ́run ṣe fún mi. Mo sọ fún yín, orí òkè tí mo lọ láti orí òkè bàbá Kàsálí ni èyí tí mo lọ ní nígbà tí èpè yín tó dé ojú ẹ̀ gidi ni mo lọ sórí òkè. Èmi ò ní sórí òkè tí mo lọ fún yín, ṣùgbọ́n ní eléyìí tá à ń sọ yìí, torí ìgbà yẹn tó di pé kò sí ibo la fẹ́ gbé gbà, èmi máa wá lọ sórí òkè. Tí n bá wá lọ sórí òkè nítorí nǹkan kan, tí n bá torí ẹ̀yin kan lọ sórí òkè, ẹ máa ní problem. Tẹ́ ẹ bá ní problem, ẹni kò sí Jésù, ẹ máa ní problem. Torí àwa kan náà là ń gbàdúrà pé ohun tá a fẹ́ rí, tọ́lọ́run dẹ̀ ń gbà fún wa, Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ rò pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, Ọlọ́run máa bá gbogbo nǹkan jẹ́ fún everybody ni. Èmi jókòó síbí báyìí, mo jókòó lórí Kristi àpáta ayérayé. Mo sọ fún yín, mo ní Tinubu dé ibẹ̀ yẹn, mo ní àwọn abarapá ló jẹ́ kí Tinubu débẹ̀ yẹn. Àwọn abarapá náà jẹ́ kí Tinubu débẹ̀ yẹn. Mo sọ, mo ti sọ severally, ẹ fẹ́ believe mi. Mo ní àwọn abarapá ló jẹ́ kí Tinubu débẹ̀. Àwọn tá a bí pé àwọn tí ó jẹ́ pé a bí wọn pẹ̀lú àwọn àmì burúkú, àwọn ló jẹ́ kí Tinubu débẹ̀ yẹn. You understand? Àwọn ló jẹ́ kẹ́yìn kan máa believe pé you are somebody in power. Mo dẹ̀ fi Ọlọ́run búra, wá tún yín sí òwò, torí ẹ̀ lè máa ṣe àwọn nǹkan tó wà máa rùn yànnú, tó wà máa rùn yànnú, tó wà máa rùn yànnú, kẹ́ ẹ máa wò káwọn èèyàn kan máa rẹ́rìn, kan máa pàtẹ́wọ́ fún. Ta ló débẹ̀ máa pàtẹ́wọ́ fún yín? Èèyàn ò lè máa pàtẹ́wọ́. Ìgbà míì èèyàn á fèpè wọ̀nyí lọ́wọ́ ni, torí pé kí ni wọn ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tí Fẹ́ Nation yẹn, mo ti sọ ti yín fún yín. Sunday Igboho ọmọ APC nínú ìsìn yẹn, ẹ̀rí kò ní dé fìlà APC, ó dẹ̀ ti declare fún bàbá Tinubu. Ìgbà tẹ̀mí sọ́ngbà yẹn, mo wá bí mo ní kò sẹ́ni ṣe anything against Sunday Igboho. Mo dẹ̀ pé Sunday Igboho, gbogbo ẹ̀pẹ̀ tó fi mí ṣe àtàwọn ọmọ mi, ó máa ó fúnra rẹ̀ lọ́kàn rẹ̀, ó máa wo fọ́tò mi kó máa gbàdúrà fún mi lọ́kàn ní ọmọbìnrin dẹ̀ tẹnumọ́rọ̀ atẹnumọ́. Ọlọ́run ti ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa wá bọ́ sórí social media, tẹ́ ẹ máa bú àwọn tí ò yẹ kẹ́ ẹ bú, tẹ́ ẹ máa sọ̀rọ̀ ìpè ńláńlá, tẹ́ ẹ máa sọ, níbo lẹ á fojú yín sílẹ̀ ní? Níbo lójú yín wà? Mo máa ń sọ fún yín, ẹ máa ṣe dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́ lé ọ máa ń ṣe nǹkan. Tó o bá ṣòṣèlú náà, tó o bá campaign náà, ó ní bó ṣe máa campaign wọn bá, ó ní bá a ṣe ń campaign wọn bá. Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé bó bá ti dọ̀rọ̀ ọlọ́pàá, ẹ mú mi lọ́dọ̀ ọlọ́pàá àbí kẹ́ ẹ mú mi lọ ibikíbi. Ẹ má bi mí léèrè. Nígbà ọlọ́pàá wá bi mí léèrè pé ọ̀rọ̀ tó ń sọ yìí, kí ni nǹkan tó lè fi proof? Má dẹ̀ proof ẹ̀.
Kò sí Ọlọ́run, kò sí tí mo sọ bí tí mi ní proof ọlọ́pàá. Bọ́ ìgbé mi lọ́kọ̀tù, kò sí tí mo sọ tí mi ò ní proof. You understand? Máa proof ẹ̀. Èmi ò sínú ẹ̀ tó máa sọ̀rọ̀ tó máa ní ọlọ́pàá àwọn wá yín àbí kíní kan wá yín kí máa ní kí mi ò ní wàláì máa yọjú. Ẹ ní ìdíkẹ́ ẹ pè mí lórí fóònù lásán, ẹni wàá bá yín bìkọ́ tí ń bá wákẹ́ lọ́ máa lè ní mí. Gbogbo nǹkan tí ń bá rí ni máa proof fún yín. Èmi ti kú òun ẹ̀ tó máa fọwọ́ bo ẹnu nígbà tàmúsùn tó gbé wàhálà dé ní Ògùn State gbà yẹn. Kò síbi tí mi ò wọ. Àwọn èèyàn pè mí pé báwo mo ṣe ṣe. Ẹlòmíì pè mí nípa woman yóò láyà gan o. Àwa ṣe tán, ẹ̀yin kan wá dàgbàdà, ẹ̀yin kan wá ní ẹ̀yin tẹ̀ wá ń bí, ẹ̀yin wo lẹ wà ń bẹ̀? Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀? Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀? Tẹ́ ẹ̀ sọ pé àwọn kan táwọn bá sí bí, ẹ̀yin tẹ̀ wá ń bí, ẹ̀yin gangan lẹ̀ ń ṣe kínní. Ṣé wọ́n ṣe ṣe lé Lagos State nìyẹn? Wọ́n fún mi láṣọ Lagos State ń bí, wọ́n fún mi ní Agége wa, wọ́n fún mi láṣọ ń bí ìbàyí pé kí mi ò ń dìbò lẹ́kọ̀ọ́. Kí ni mo fẹ́ lọ ṣe? Kí ni mo fẹ́ lọ ṣe? Ṣé èrò pé wọn ò fẹ́ rú àwa lẹ́kọ̀ọ́ bí ni? Wọ́n fẹ́ mi lẹ́kọ̀ọ́ bí, mi ò ń dáhùn ni, mi ò lọ ni, mi ò débẹ̀ ni, because mo mọ̀ pé mi kí ládé èmi ò ń ṣoló àwọn òǹṣo ní kárí ni bẹ́ẹ̀. Mi ò ń ṣe kárí ni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ògùn State yẹn ti ń di pé kí n máa gbé yín ré tọmọtọmọ. Ẹni bá ní kó máa rí irú èmi Ọbalẹ̀ Elizabeth ní òṣèlú Ògùn State yẹn, òun ló ó máa sọnù, á sọnù, ọmọ á sọnù, ọkọ á sọnù, aya á sọnù, gbogbo ìdílé wọn máa sọnù, wọn ò ní rí wọn mọ́. Wọ́n á rìn jáde, wọn ò ní rí wọn mọ́, wọ́n á dẹni àánú. Àdàbí tí mi ò bá ṣiṣẹ́ débẹ̀, àdàbí tí ṣọwọ́ mi ò bá débẹ̀, àdàbí tí ṣọwọ́ mi ò bá dá mi lójú. Ẹni bá ní kó máa rí èmi ní APC Ògùn State, ó máa rìn lọ, wọn ò ní rí, ó máa dòkú lójijì, wọn á gbègbìn. Ẹni bá ní kẹ́mi ṣe àṣedànù ní APC Ògùn State ni mo sọ, àti ní gbogbo Nàìjíríà yìí, lágbára Ọlọ́run, wọ́n máa wá tì, wọn ò ní rí mọ́, ó máa dẹnu àánú, ó máa dẹnu ẹnu lẹ̀, ó máa dẹnu ẹni àánú. Èmi á máa forí gba ìpè, máa forí gbé nǹkan lórí social media. Ẹ̀yin olórí burúkú kan máa kóra ẹ̀jẹ̀ máa lẹ́yìn somebody tá lẹ́yìn ibo lẹ ti wá. Ọlọ́run máa kọjá ìmọ̀ṣẹ́ sí gbogbo yín. Ọlọ́run á fọ́ yín lójú ọ̀tún, á fọ́ tòsì, á tún gbé yín pamọ́. Ẹ ọ̀ ní rí yín mọ́, wọn ò ní rí yín mọ́. Gbogbo àwọn tó ṣe wàhálà ní APC Ògùn State yẹn tí ẹ̀yin kan sọ pé wọn ò ní rí wọn mọ́, lágbára Ọlọ́run, ẹ máa sọnù, ọkọ á sọnù, aya á sọnù, ọmọ á sọnù, gbogbo yín ẹ máa rá máa yé ni. Máa torí yín lọ sórí òkè, ẹ wá dẹnu àánú, àbí kọ́ gbé yín tọ́jú sínú ilé kẹ́ má lè jáde mọ́. Ọlọ́run ló máa bá yọ gbogbo yín jẹ́. Àwọn kan á ṣiṣẹ́, ẹ̀yin olórí burúkú kan máa wá dé, tó bá ti wá di kí ni máa ṣe páwà. Ọlọ́run máa bá yé yín jẹ́ ni, ẹ̀ ní sóríire. Gbogbo ẹ̀yin tẹ́ wà yín di pé kọ́ máa rí àwọn kan, wọn ò ní rí yín mọ́, ẹ máa rìn dànù ni. 2027 ìbáyìí, ẹ máa rìn dànù ni, wọn ò ní rí yín mọ́. Gbogbo ẹyọ yín máa, gbogbo ohun tó ń pa yín láyọ̀ máa bẹ̀rẹ̀ sí pa yín lẹ́kún. Ẹ máa do lórí burúkú, ẹ máa di èrò, ẹ máa dẹni ẹ̀yìn ni. Àbẹ́ ń ṣí ere ni. Tí èmi máa dákẹ́ máa wò yín, àwọn máa dákẹ́ máa wò yín. Ẹ bá ní kí n ṣiṣẹ́ lókun ṣe ká ní kí n lọ máa gbowó lẹ́kọ̀ọ́ ni, àbí ká ní kí n lọ máa lọ ṣe kíní lẹ́kọ̀ọ́. Ọlọ́run máa bá yọ yín gẹ́ ẹ̀ ní soríire. Obìnrin yàrá yín gan sùn kò ní jí. Ọlọ́run máa bá, ó máa bọ̀ ọ̀nà yín kó máa ba ayé yín jẹ́. Ọlọ́run ò ní fi ayọ̀ fún yín. Ẹ wá gbé mi lọ sí, ẹ gbé mi lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, ẹ gbé mi lọ sí anywhere. Máa wàláì máa fèsì anybody yín, máa tó tì. Ẹ̀yin ìka bá tẹni jẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní Ọ̀ṣun nìyẹn, tẹ́ ẹ mú gbogbo tán fọ́ gbogbo lé, tán fọ́ gbogbo lé. Tó bá wá di pé ẹ wá fẹ́ ní kiri, ẹ wá máa wá rẹ́ńtẹ́ káàdù kiri, ẹ máa wá èrò níbi ibi tí wọ́n ti níbò, ẹ máa wá wọn tí ò níbò káàkiri, ẹ máa fi pa àwọn èèyàn lójú kọ́ máa lẹ́ẹ̀ lérò lẹ́yìn láì lé èèyàn kankan. Ẹ bá lé jẹ́, ẹ bọ̀nà jẹ́, ẹ̀yin fọ́ bí fọ́ran, ẹ mú gbogbo ẹ bàjẹ́, ẹ fọ́ lójú. Ẹ wá máa ní káwọn èèyàn máa wè kán máa pàtẹ́wọ́ fún. Ta ló ń pàtẹ́wọ́ òṣì fún yín? Àbórí yín burú, àbẹ́ ń ṣí èrè. Ẹ má wọrí, ó kù díẹ̀ fún yín díẹ̀. Ẹ̀yin tèmi tí àwọn yẹn ti bọ́ sẹ́gbẹ̀, tí àwọn ti Ìgbòho Nation ti bọ́ sẹ́gbẹ̀, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, kí ló dé? Mi ò tiẹ̀ rí ṣó yẹn mọ̀ pé àná Sunday mi ò fi bẹ́ẹ̀ ráyè. Sunday yẹn mo dé lánàá, èèyàn kankan wọ́n lọ dárúkọ mi sórí show kan, show yẹn lọ́ka sí ṣé kò wá ṣe èèyàn kan, àwọn tó dárúkọ mi síbẹ̀ yẹn pọ̀ gan náà pé kí ló dé, kí ni tèmi pẹ̀lú ọ? Mo dẹ̀ fẹ́ sùn, táìmù yẹn mo sùn. Nígbà tí mo wá jí, mo lọ wo show yẹn, ó wọṣọ red báyìí. Àwọn lace, ẹ̀yin tí a bá bẹ̀rẹ̀ gíní wa, gíní wa ti dé ọ̀pá 10 ní, ọ̀pá 10 ní 7,000, ọ̀pá 10 ní 7,000. Ẹ bá rò báyìí pé mi lẹ máa lékiri, mi lẹ lékiri aláyẹ kúkú òjijì láìpẹ́ ọjọ́, ikú àìtọ́jọ́, ẹ máa kú dànù ni. Ikú àìtọ́jọ́, ẹ máa kú dànù ni. Tó bá jẹ́ pé ẹ bá mi lé APC, tẹ bá ti bá mi ní ẹgbẹ́ progressive, Ọlọ́run lè fún yín ṣe. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹ bá tó bá jẹ́ pé mi mo bá yín bẹ̀, tó bá jẹ́ mi mo bá yín bẹ̀, Ọlọ́run á fún yín ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ bá mi bẹ̀, gbogbo yín ẹ máa ẹ jẹ́ pálábà bìsìyà. Ẹ̀yin ìka dédé, ẹ̀yin ìka olè, ẹ̀yin tí Orí Facebook mo bá kàn rí kíní yẹn, bá ní kí lélẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Mo ṣáà ń gbọ́ ẹnì yẹn sọ pé Dorcas, nítorí pé màmá kan ní kóun bá mi jà, torí pé òun ò bá mi jà. Mi ì mọ ya yẹn, mi ì dẹ̀ mọ, mi ì fẹ́ mọ ẹ̀, mi ì fẹ́ mọ orúkọ ẹ̀. Àwọn aṣọ ọ̀pá mẹ́wàá mẹ́wàá ní 7,000. Àwọn aṣọ ọ̀pá, èyí tẹ́ bá ti bá mi rà rí, ọ̀pá mẹ́wàá mẹ́wàá 7,000. Ẹ̀dùn ọ̀nà, kí ni most of you máa ń fira yín pé lórí social media? Kí lẹ máa ń fira yín pé? Kí lẹ máa ń rí? Kí lè ròyìn gangan? Kí lè ròyìn gangan? Torí mi ò mèrò anybody yín. Mo ti sọ fún yín, mo ní lórí social media yìí, ìwọ tó o bá jẹ́ speaker, tó o bá jẹ́ kórí ẹ̀ náà gbòòrò, tó o bá jẹ́ káwọn èèyàn máa tì ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, tó jẹ́ pé o kàn máa máa sọ̀rọ̀ bó ṣe máa máa rí, bó ṣe ń rí rè, ìka ló pọ̀ jù lórí social media yìí. Mo sọ fún yín, mo rí àwọn èèyàn báyẹn, ẹlòmíì gan, mo tẹ inú ṣọ́ọ̀bù mi, ẹlòmíì àwọn arajà ní fracas yẹn ò gbọdọ̀ tán. Á ní fracas ò gbọdọ̀ tán, á nítorí pé nǹkan táwọn fi ń rẹra àwọn ní ọkàn nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ kí fracas tán, tó jẹ́ ohun tẹ́ ẹ fi rara yín lọ́kàn nìyẹn, ẹ ẹ̀ẹ́dẹ̀ gbé àwọn ọmọ yín síta. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá lówó lọ́wọ́, tó ready àti ná owó, ẹlòmíì ò lówó lọ́wọ́ bọ̀ tó fracas yẹn ń dùn mọ́ lọ́wọ́, ó ń dùn mọ́ nú. Kẹ́ ẹ máa gbé ọ̀rọ̀, ẹ̀yin máa bu ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ máa bu ọ̀rọ̀ family yín, ẹ máa bu ọ̀rọ̀ ìtílé yín. Ẹ̀yin fẹ́ máa gbọ́ àṣírí aláṣírí lórí social media. Nǹkan tí gbogbo yín fẹ́ máa ṣe nìyẹn. Ọlọ́run ò ní gbà fún yín. To be sincere, Ọlọ́run ò ní gbà fún yín. Kò sí èèyàn kan tó ṣe kèmí fúnra mi ni mo decide lọ́dún ara mi pé if táwọn èèyàn bá ń ṣe nǹkan kan, táwọn ènìyàn ò bá stop, tèmi bá stop inside, ká tiẹ̀ wo bí ilẹ̀ ṣe máa rí, ká wo bí nǹkan ṣe máa rí. I stop. Lẹ́yìn tí mo fi stop ojú pé mo wò pé kí ni èrè mi, ta ni mò ń jà fún, ìlú wo mo wà, club wo mò ń ṣe, ta lèmi àti ẹ̀jọ́ ń ṣẹgbẹ́, ta lájọ múlẹ̀ tí máa máa dó sórí social media, tí máa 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 rojọ́, tí máa máa ṣe kinní kan lórí social media, ta lájọ múlẹ̀. Mo sọ àwọn tí mo rọ àlá fún, mo rọ fún wọn. Fúnra ara mi ni mo sọ pé mi ò jà mọ́. Mo dìídì sọ lórí social media ni, mo ní Esabod mi ni kó má bù mí, kó má bù mí kó. Olúwa ni mo ti rí nǹkan kan, Olúwa ti fún mi ní àwọn nǹkan. I saw the revelation by myself. So tí n bá wá ṣe tán, tí n bá sọ pé fúnra mi ni mo fẹ́ yí ara mi mọ́ ògùn ayérayé kí n continue. I decided. Nobody, nobody tó sọ fún mi. Mo from my mind ni mo ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. That was year before. Mo dẹ̀ gbé ọkàn mi kúrò ńbẹ̀ pé mi ò ṣe mọ́ ni. Tí n bá ń jà lórí social media, ẹjọ́ náà, ìlú wo mò ń jà fún? Ẹgbẹ́ wo mò ń jà fún? Àbí gbogbo yín travel ni? Odidi container kan ní ọjà kan, odidi ọjà kan, odidi container oúnjẹ kan, oúnjẹ yẹn wọlẹ̀. Àwọn òṣèlú tí mo campaign fún, ṣé bọ́ọ̀ mò ń pariwo yìí? Òṣèlú tí mo campaign fún, yàtọ̀ sí pé wọn ò sọ mi ìrẹ́rẹ́ kankan bẹ̀, a ní wọ́n á tún máa block mi. Ordinary aṣọ ọ̀pá mẹ́ta, lórí aṣọ ọ̀pá mẹ́ta, wọ́n á tún block mi, wọn ò ní fún mi. Bóyá wọ́n fún wọn ní pé aṣọ ẹgbẹ́ o, ẹ lọ bí báyìí, wọ́n máa tún block mi. Tó bá ní ẹ fún wọn ní nǹkan báyìí o, èmi àní wọ́n á kọ orúkọ mi, wọ́n á tún parúkọ, wọ́n á forúkọ mi gba nǹkan, wọ́n á tún parúkọ mi rẹ́. Wọ́n á máa block ara wọn kiri. Ọlọ́run dẹ̀ ti fún àwa ní ohun tá a máa jẹ, ṣùgbọ́n táwọn èèyàn bá ṣe dé àárín méjì kan, tó bá ṣe ẹ̀jẹ̀ kan mọ̀ ìpè kí pé ẹ gọ̀. Ṣé ẹ rí ọwọ́ tí mo ọwọ́ bí mo ṣe wà yìí, èmi máa ba nǹkan jẹ́ mọ́ yín lọ́wọ́. Ṣé bínú yín dùn lẹ́ṣẹ̀ ń bọ́ ọ̀ta? Ẹni tí inú ẹ̀ bá dùn ló inú ẹ̀ dùn ló ṣe ń jáde. Á ní máa ba nǹkan jẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ lè dúró, ó láyọ̀ jù ló ṣe ń mẹ́lòmíì, ló ṣe ló fẹ́ máa pẹ̀lú mi ilẹ̀kùn lábẹ́lẹ̀. Inú ẹ̀ dùn ni. Ṣé báwa tá à ń gbàdúrà náà rè? Ẹnu ẹ náà la fi ń gbàdúrà. Màá wá fi fèsì gbogbo ẹnikẹ́ni, ó ṣọkùnrin, ó ṣobìnrin, ó ṣọmọdé, ó ṣàgbàlagbà, ló fèsì ló ní kí n má rọ̀nà lọ ní APC Ogun State. Wàláì, gbogbo tó bá ń pa láyọ̀ báyìí, ó máa pa lẹ́kún. Tí ò bá pa lẹ́kún, kẹ́ni kì í ṣe ní Ọlọ́run, kẹ́ni kò sọ Ọlọ́run mọ́. Ẹ̀ẹ̀kan rí ni. Torí náà, bó bá ń bá wọn lọ́wọ́ ń bẹ̀, tètè yá jáde kó kúrò láàrin wọn, má bà wọn lọ́wọ́ sí ibi tíbi tí ń ṣẹlẹ̀. Torí mi máa fi máa gbé, máa sọ fọ́lọ́run ni pé tí mi ò bá ti lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan tó ń ṣe lógun State yẹn lóòótọ́, tí n bá ṣiṣẹ́ lóòótọ́, má jẹ́ kíkiní ìṣẹ̀lẹ̀. Tí n bá fi gorí òkè fún yín, nǹkan máa ṣe yín. Tí n bá fi gorí òkè fún yín, nǹkan máa ṣe yín. Torí pé kí ni, èèyàn ò gbọ́dọ̀ dákẹ́ kó máa wò yín. Ẹ lè ní kí n ṣiṣẹ́ lógun State, kẹ́ ẹ wá ní kí n lọ gba reward mi ní Ondo State, àbí kí n lọ gbà ní Èkìtì. Mi ò ṣara wọn. Ibi tí mo ti ń dìbò ni mo ti máa gba reward mi. Iṣẹ́ ojú ń dùn mí ní ìtì ẹ̀rí, ojú ti ń ròyàn. Ẹ̀ tún wá ṣe wèrè mi, àtún wá máa sọ pé àwọn làwọn, àwọn gangan ni àwọn eléyìí bí ìgbà tó yẹ pé ẹ̀yin lẹ kó gbà wá tá a wà nílùú jọ. Kò ṣe mí ìwòyìn mọ́, mo ti wòyìn kọjá, mo ti wòyìn kọjá.
Tí wọ́n bá ti ṣe nǹkan lógun State tó jẹ́ pé nǹkan ìjọba, tí n bá ti rí àwọn obìnrin tó wọṣọ, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹni tó pín aṣọ yẹn. Màá fi ré wọnú ilé ẹ̀ ni, màá fa àwọn ọmọ ẹ̀ lọ́kọ. Ẹ kó rí burúkú sọ̀hún. Nígbà táwọn ọmọ tèmi tó ń gbé àwọn ọmọ mi ré lórí social media, níbo lẹ wà? Níbo ni most of you wà? Gbogbo yín kó àwọn ọmọ yín sábẹ́ ni, ẹ kó àwọn ẹbí yín sábẹ́ ni. Ó ti tó. This time around, ohun tí máa bá yín pò, èmi ò ní báyìí, máa gbé yín ré ni. Tí n bá ti rí báyìí, nǹkan báyìí náà ṣe, máa dẹ̀ wá wọ aṣọ yẹn báyìí. Aṣọ yẹn ni máa fi bẹ Ọlọ́run. Olúwa, gbogbo ẹni tó yọ mí kúrò láàrin ẹgbẹ́ tó ṣe báyìí, Olúwa, bá mi yọ àwọn ọmọ ẹ̀ kúrò láàrin ẹgbẹ́. Má káwọn ọmọ ẹ̀ tẹ́gbẹ́ mọ́. Gbòbí táwọn ọmọ ẹ̀ bá ti níyì, Olúwa, jọ́ máa tẹ́. Má jẹ́ káwọn ọmọ ẹ̀ tẹ́ èèyàn mọ́ láyé. Ẹ̀tọ́ àwọn ọmọ ẹ̀, má jẹ́ kán rí gbà. Gbogbo ibikíbi tí wọ́n bá ti dé, jọ́ máa kélé nìyí láyé wọn. Máa fọ ọmọ yín ré. Àwọn ọmọ yín ni máa fi ré ní ìsìn. Kò sí nǹkan kan mọ́. Máa fọ ọmọ yín ré ni. Èyí tó bá jẹ́ ìyàwó mo dẹ̀ máa fọ ìyàwó yín ré ni. Bọ́n ṣe máa kàgbá kó bí gbogbo yín ò ṣe ní bẹ́ẹ̀ ṣe máa dòpọ̀ ọ̀sán gan, máa gbé yín ṣiṣẹ́. Èyí tó bá jẹ́ ọkùnrin tó bá pọ́kọ ẹ̀, máa fi yín ré, bẹ́ẹ̀ ṣe máa kàgbá kó. Ó dàbí pé kò èpè lọ́rọ̀ yín gbà ń sìn, kò gbá kíní mọ́ èpè. Ẹ̀yin APC Ogun State, èpè lọ́rọ̀ yín gbà. Ẹ̀yin ìka burúkú yìí, abatẹnijẹ́, àkóbáni. Tó bá jẹ́ Olúwa òní Kristi ni ọ̀tọ́lú ẹ̀ tí ní kó lúwa ẹ̀ pokùnso. Ẹ̀yin tẹ̀ wà lórí social media, mo wá rí tẹ́ni ẹni káwa kan kí ọ̀ka sì wá torí pé òun ò bá mi jà, kò bá mi jà, torí kò bá yewé jà, kò bá mi jà. Ọmọ yẹn ń tẹnu mọ́ lánàá. Ẹ̀yin èèyàn, ẹ ṣe pé àwọn ọmọ yín sí abẹ́ ring light kan máa jà tí ogun tó wà lórí social media ìbáwọn èèyàn ṣe ń tán kú pípì toríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ tí ò bá kọ́ yín lẹ́kọ̀ọ́ tó kó kọ́yàn lẹ́kọ̀ọ́. Torí mi ò mọ problem yín. Ṣẹlẹ̀ mi ọba ní Elizabeth lèmi sọ. Ẹni tó bá lóhun tèmi máa bá ṣe, you understand? Ẹni tó bá lóhun tèmi máa bá ṣe. Ẹni bá kí mi ni máa kí. Ẹni tí ò bá kí mi, mi ò kí. Mi ò ń ṣe family anybody. Mi ò mọ ẹnì kankan rí lórí social media. Mi ò mọ̀yàn rí. Ẹ kúkú mọ̀ láti ilẹ̀ ni pé èmi ò fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà. Mi ò mọ̀yàn rí. Oníkálukú, gbogbo èèyàn ti ṣe oríṣiríṣi nǹkan fún mi. Bí mo ṣe wà yìí gan, ó tó kí n sọ pé mi ì kí èèyàn mọ́, ṣùgbọ́n ẹni tó bá lóun kí mi, máa kí mi. Mo bọ́ sórí social media, mo bọ́ síta, mo ní nǹkan báyìí mi fẹ́ ṣe mọ́. Mo ní ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí n bá ní mo tí mo bá wá ṣẹ̀yìn, mo ní ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Tẹ́ ẹ bá rí i pé dáríjì tí yín ò sí ní kinní, ẹ wá dáríjì yín síwájú náà. Ẹ̀yin tẹ́ ẹ bá rí i pé dáríjì yín kò ṣayé yìí mọ́, ẹ wá dáríjì yín lọ sọ́run àbí kẹ́ ẹ súnmọ́ wájú. Kí ló kàn mí pẹ̀lú sí? Ta ló mọ̀ yín rí? Ẹni tí ò bá ti ń gbọ́ bùkátà ayé yàn kò jẹ́ nǹkan kan náà ayé mi. Ọlọ́run ṣe mi ò sí ní ẹni tó máa máa bẹ̀bẹ̀. Mi ò ń bẹ̀bẹ̀, mi ò lè àtìlẹ̀ mi ni Ọlọ́run ò dá mi lẹ́ni tó ń bẹ̀bẹ̀ fún anything. Kò sí bógun yẹn ṣe lè tó máa yí dá. Àìjẹ́ bẹ́ẹ̀ ni, àìjẹ́ bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ntàn yín. Àìjẹ́ bẹ́ẹ̀ ni. Irú èmi, mo fi Ọlọ́run, ó yẹ kí n ti dókó àìtọ́, ó yẹ kí n ti rìnrìn àìtọ́ ní òṣèlú nítorí ìyà pé ah, problem ló dé yìí. Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí gbàdúrà ni. Kò sí nǹkan táwọn èèyàn fojú mi lórí social media. Yín èèyàn, ẹ mọ̀ náà, gbogbo èèyàn ló mọ nǹkan, ẹ mọ nǹkan tí kálukú sọnù lórí pé à ń ṣe kíní orí social media yìí. Ọmọ ẹ wá ní òun ò jà mọ́, òun ò bá mi jà mọ́, òun ń ṣe tòun. Ẹ̀yin kan ní dandan àfi kó lọ máa bọ́ bá lájà. Ọmọ yẹn mọ nǹkan tó ń sọnù. Bí Dọ̀kásì bá wá bíbẹ̀ wá bá mi, Dọ̀kásì mọ nǹkan tó sọnù. Ṣọ́ọ̀bù mi tó wà yìí, ìpìlẹ̀ gbogbo problem ẹ̀ Nàìjíríà, ṣọ́ọ̀bù tó wà ní. Kí wá ní nǹkan tó fi wá rí bẹ́ẹ̀? Kò jí pé Ọlọ́run wo ọkàn mi, ọkàn mi lọ́lọ́run fi san fún mi. Kò ń ṣe, kò sí drama kankan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọkàn mi lọ́lọ́run fi san fún mi, torí Bíbélì ni a sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọkàn mi lọ́lọ́run fi san fún mi. Tí ò bá jẹ́ pé ọkàn mi lọ́lọ́run fi san fún mi, kò yẹ kí irú Dọ̀kásì ríru problem tó ní Nàìjíríà yìí. Kí ni mo sọ? Kò yẹ kọ́mọ yẹn nírú problem yẹn Nàìjíríà yìí. Ṣùgbọ́n ọkàn mi lọ́lọ́run fi san fún mi ní àwọn nǹkan tí Dọ̀kásì ṣe sí mi léraléra, torí ọkàn mi ò rí bẹ́ẹ̀ sí. Ẹ̀yin èèyàn lè máa wò mí bẹ́ẹ̀. It is not what you people think I'm doing ni mò ń ṣe. Tí n bá ti ṣeré tèmi, bí mo ti lọ ń tèmi nìyẹn. Ọkàn mi lọ́lọ́run fi san fún mi, you understand? Torí ń jọ yẹn, bí Dọ̀kásì ṣe wá, bọ́ ṣe gbé Dọ̀kásì ń dì, bọ́ ṣe ti ọmọ yẹn ń dì sí mi, tó bá jẹ́ nǹkan tán plan mi, nǹkan mi làbá máa sọ lé mi fún ara mi lórí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọmọ yẹn dẹ̀ ti wá wá àti sọ, everybody ti parí ìjà àti ń ṣe. Tí n bá rọmọ ẹ̀, very handsome boy, ẹ wọ ọmọ yẹn, ọmọ kékeré yẹn, tí n bá rí ọmọ ẹ̀, máa rọmọ ẹ̀, máa kí. Yíwùn nǹkan máa ń ṣe à máa bá ti rọmọ ẹ̀, máa ṣe à, torí mo kàn láì bọ́n ṣe fi ń ṣe animation, bọ́n ṣe yẹn. Èèyàn ẹ̀yin kọ̀ọ̀kan máa rí ọmọ ọlọ́mọ, ọmọ kékeré. Mo rí ẹni tó gbé àwọn ọmọ mi ṣépè, tó ṣe oríṣiríṣi, tó gbé àwọn ọmọ, kò sí nǹkan tí ò ṣe fáwọn ọmọ mi lórí social media. Mi ò lè rí ọmọ ẹ̀, kí n rí ọmọ ẹ̀, kí n ro, kí ọkàn mi ro èrò burúkú sí the Christ. Inú mi ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀, mi ì ní fẹ́ ṣe. Torí báyìí gbogbo bẹ́ẹ̀ ṣe ń hùwà ní gbogbo èèyàn ṣe ń hùwà ní. Torí bẹ́ẹ̀ kan ṣe ń hùwà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin ṣe ń hùwà. Ìwọ yẹn o lè, tó bá possible, wà ní kan lọ kán pa mí, àbí ìwọ tó ní dandan kọ́ ṣáà máa jà lọ yẹn, wà ní kan pa mí, àbí?
Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ìwọ woman tó ní kan kí Dorcas wá máa bá mi jà yẹn, kó o sáré jù bẹ́ẹ̀ lọ, kò sí ohun tó fẹ́ ṣe fún mi, ó lè rí nǹkan kan ṣe fẹ́mi. Ọbalẹ̀ Elizabeth lórúkọ mi, Adéọlá Latifatu Adéọlá, ọmọ Báńgbé Báńgbé bàbá mi ń jẹ́. Kò sí ohun téèyàn kankan lè ṣe fún mi nù yín, torí ẹni tí ò jẹ́ gbì ò ní kú gbì. Kí ni mo sọ fún yín nígbà tó ní kí Dorcas kó fèsì Yewé? Ìgbà tí ogun lé ń bì báyìí, tí ogun wàhálà Nàìjíríà yẹn le, Yewé dúró ti Dorcas. Àbẹ́ ẹ̀rí bí Yewé ṣe ń ṣe ni, ẹ̀rí bí Yewé ṣe ń ṣe ń gbà yìí. Yewé dúró de, ó dúró ti Dorcas, gbogbo nǹkan ló fi dúró tì. Tí Dorcas yẹn bá wá bọ́ta lé ní, tó bá fèsì ìyá yẹn, ó kàn òun ló kàn ṣera ẹ̀. Ṣé ẹ rí gbogbo ìta ìsọ lórí social media yìí, kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Mi ò ní Esabod dá o, ẹ má ṣì mí gbọ́ o. Ó lè burú lọ́dọ̀ yìí, ó lè má da, ó lè ṣe gbogbo ẹ̀ bọ̀ ní nǹkan tí Esabod ṣe ní tàǹgbà tí Dorcas ní problem. Ẹ̀yin èèyàn kan tẹ́ ẹ bá wá ń tì pé kó lọ bá woman yẹn jà, ẹ̀ ń ṣera yín ni. Tí Dorcas náà bá wá lórí òun yí, kó lọ bá woman yẹn jà. Ọlọ́run mọ bó ṣe ń dáa fún kálukú. Ọlọ́run ọba ẹlẹ́san ni. Ẹ̀yin ò mọ̀ pé ẹ̀san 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 máa ń ké, orí dẹ̀ máa ń jà. Ẹ wo nǹkan tí ìyá yẹn ń ṣe nígbà tí Dorcas tó wà Nàìjíríà, torí ìgbà tó gun àwa kan dé, mi ò lè lógun àwọn ogun àwa kan tó dé tó dìde sọmọ yẹn. Ìyá Yewé ló dúró tì, Yewé ló dúró tì. Ọmọ yẹn dẹ̀ wá wò pé no, òun ò ṣe nǹkan kan mọ́. Ẹ mọ̀ bóyá ó jáde, bóyá ó ṣe prayer, bóyá wọ́n ti lọ sọ fún yín pé ìyá tó ń bájà yìí, bóyá wọ́n ti dárúkọ mímì kan fún kan sọ pé ìyá tó wá ń bájà yẹn, ìyá yẹn ò sí ní gbogbo ogun tó ń ṣe ẹ́. Ẹ mọ̀ bóyá ó ti dá fádé bẹ̀. Ẹ mọ̀ bóyá ó ti ta ló ní kí wọ́n check speaker? Ṣé ń gbọ́ mi? Ẹnìkan ní kí wọ́n check speaker. Ṣé speaker mi ń sọ̀rọ̀? Ẹ wọ, ẹ má wà, inú mi dùn. Ẹ̀yin ní ká ẹ wo rédíò yín. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹni ẹ̀yin kọ́ kò ṣe lọ́dọ̀ mi, ó dà pé ẹ̀yin ẹni kó check speaker. Ṣé báyẹn èèyàn ń gbọ́ mi lórí Facebook? Ẹ jẹ́ ìmọ̀ jàre. Tẹ́ ẹ bá ń gbọ́ mi lórí Facebook, ẹ jẹ́ ìmọ̀. Àwọn ọjọ́ ní kí n check speaker mi. Kí ló ṣe speaker? You understand? Ọ ń gbọ́ mi. Ẹni yẹn ló ń ní kíní wọn ò ṣiṣẹ́ mi mọ̀. 7,000 lọ́pàá mẹ́wàá. Nígbà tí wọ́n tẹ́ ẹ bá wá dé, tá a wá ń ṣe pé lọ bá nìkan jà, kó lọ bá mi jà, kó lọ bá kinní kan jà, so kó máa wá sórí social media, kí Dorcas máa wá bíbá máa jà lójoojúmọ́, kó máa jà, kó máa búyàn. Ìyẹn nínú tiyín máa dùn pé à ó ṣe nǹkan tó dáa. Ẹ̀dẹ̀ bí àwọn ọmọ tiyín, ẹ̀yin náà ní family tiyín, ẹ̀yin náà lórúkọ yín, ẹ̀ ní family yín tẹ́ ẹ fẹ́ protect. Ẹ wá ní kọ́mọ yẹn máa jà. Ṣé tó bá jẹ́ yín ni ẹ ọ́n lórú orúkọ tó ń lò fọmọ yẹn tó fi ń gbé, tó bá jẹ́ ẹ̀yin ni ẹ lo wanted tó ń lò fọmọ yẹn, how will you feel? Ẹni kó máa jà, kò mọ nǹkan tóun rí kó tó ní kó máa jà. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ máa ń wà bí pé kọ́mọ ọlọ́mọ lọ máa jà kiri yẹn, Ọlọ́run ló máa balẹ̀ àti ọ̀nà yín jẹ́, Ọlọ́run ló máa baṣẹ́ yín jẹ́, Ọlọ́run á kọjú ogun sáwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa lórí social media tẹ́ máa ní káwọn kan lọ máa jà kiri, ká ẹ jẹ́ ẹ ti àwọn kan á jókòó, ẹ̀yin kan máa sọ pé kọ́ni kan ẹ máa sọ̀rọ̀. Tó bá wá sọ̀rọ̀ tẹ̀yin kan máa fún wọn lówó. Gbogbo yín pátápátá, gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run. Àdàbí tí bàbá yín gba irú owó bẹ́ẹ̀ rí, tí mi ò bá ti bá yín gba irú owó bẹ́ẹ̀, tí mi ò bá yín gba irú owó bẹ́ẹ̀ rí lórí social media yìí, àdàbí tí n bá ti bá wọn gba irú owó bẹ́ẹ̀ yẹn rí pé ẹnì ìṣọ́ ẹ lọ́ máa sọ̀rọ̀ fún lágbájá, àdàbí tí n bá gba irú owó bẹ́ẹ̀ yẹn rí. Ìjọ kan tí àwọn mama nation, mo sọ fún yín pé ẹnìkan send $300 sí mi. Mo bọ́ sàmì, kí ni mo rà lọ́wọ́ yín màmá? Ó ní àkí má wọ̀rọ̀ nǹkan fún mi ni. Ó kè ńgbà tó máa ṣe, ó kàn send gbogbo kíní Yorùbá Nation yẹn sí mi bí ìjọ kẹta. Mo ní, màmá, kí ló fi ń ṣe? Ṣẹ́yìn náà wà lára wọn? Mo sọ fún yín bí only person tí mo lè ní ó send owó sí mi rí láyé mi. Mo bọ́ síta, mo sọ, ó lè send owó orí burúkú sí mi láti lọ máa jà, láti máa sọ̀rọ̀ against èèyàn, láti rí òótọ́ kí n máa sọ. Nígbà tí ọ̀rọ̀ Bísí bíbá ìjọ kìíní àná, mo sọ fún yín, mo ní mi ò lè face, mi lè bọ́ sọ̀rọ̀ orí social media kí n face Bísí àbí kí n face kejì. Ohun tó bá wọn nìkan jọ fọwọ́ ara wọn ṣe. Èmi ò ní dá sírù nǹkan bẹ́ẹ̀ yẹn, torí mo ti wò kíní, mo ti wò kejì, àwọn méjèèjì náà jọ ṣẹ̀. Mi ò dẹ̀ gbọ́dọ̀ support ẹnì kankan nu wọn. Mo sọ, mo ní mi ò ní support ẹnì kankan. Ọlọ́run dẹ̀ rí, ọba arínúròde, olùmọ̀ràn ọkàn tó rí ọkàn mi, tó rí mi. Ọlọ́run rí pé èmi àti ọmọ yẹn àjọ ní ọ̀rọ̀ kankan rí. Bí mo ṣe ń sọ̀rọ̀, Ọlọ́run rí pé èmi àti ọmọ yẹn àjọ ní ọ̀rọ̀ kankan rí. Torí náà kò síbi tẹ́ ẹ lè máa gbé ọ̀rọ̀ mi gbà. Ẹ wo, ẹ bá ṣe ń sọ̀rọ̀, máa jábọ̀ ni, torí mi ò sínú, mi ò ń ṣe yàmàyàmà arúgbó tẹ́ ń ròyìn. Ọmọ lòun ò jà mọ́, ẹni kò ní ìṣúlẹ̀. Ẹ lọ máa jà, ẹ jàjà yín. Tẹ́yìn ò bá mọ̀ pé ìjà máa ń sọ̀yàn di, ó máa ń sọ̀yàn di ẹni tí ò jẹ́ nǹkan kan ni. Ìjà máa ń sọ̀yàn di ẹni tí ó máa ń ba ayé èèyàn jẹ́ ni. Tẹ́yìn ò bá ti mọ̀, ẹ mọ̀ nìyẹn. You understand? Ó máa ń ba ayé èèyàn jẹ́ ni. Bí mo ṣe wà, kò sórí platform ẹni tí mi ò kì í sọ̀rọ̀. N bá rí nǹkan kan tá anybody post, anybody kò sí máa sọ̀rọ̀ ńbẹ̀, máa kàn type, máa sọ tèmi, torí Ọlọ́run rí pé mi ò ní anything against anybody. Ẹni bá máa jà ní kó máa jà náà. Kí ló kàn mí? Ìmọ̀ nǹkan tó fà jẹ́ anybody yín. Tèmi àtẹni tá a jọ ń jà ní orí social media, èmi ìjà èmi àti Yewé àkọ́kọ́, ibi tíjà wa ti bẹ̀rẹ̀, orí òṣèlú ni.
Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀rọ̀ òun àti Àbíkẹ́ tí mo lọ dá sí, ní òdẹ̀ dá sí, mo kàn sọ̀rọ̀, mo kàn advice ni kó tó di wàhálà tí mo sọ tí mo ohun ó di wàhálà jọ mo lọ kí Àbíkẹ́ tí mo kí Ìyẹ̀wé pé happy birthday, torí owó dọ́là 100,000 mi tí mo bí 100,000 yẹn ṣe wá, bóyá wọ́n fi Ìyẹ̀wé parọ́ ni, bóyá ẹni ẹ fi Ìyẹ̀wé parọ́ ni, I don't know. Mọ́là yẹn mo sì sọ, ó sì tẹnu mọ́, ó wà ní register ẹ̀, wọ́n kọ síbẹ̀ pé sábọ̀dù ló fi ránṣẹ́. Bóyá ẹni yẹn wá fi Ìyẹ̀wé parọ́, I don't know. Bóyá ìwé ló wá send, I don't know. Tí mo kí Ìyẹ̀wé happy birthday tó tún fa ìjà lẹ́gbẹ̀ẹ́ kejì lójú rántó tọ́ba dẹ̀ lẹ́ni tó fi ìyà ọdún náà jẹ mí, àǹtí mi Gbẹ́mi Ògùn dì mú ló fi ìyà jẹ mí. Òun ló lọ sọ fún àwọn Àbùkẹ́ pé mo sọ báyìí, báwọn yẹn ṣe mú mi, wọ́n bú mi, wọ́n fẹ́ bú mi pa lọ́dún náà. Ìyẹn nígbà ní mo fèsì bí a dẹ̀ ṣe ń fèsì ẹ̀ bẹ́ẹ̀ ló rán mo ṣe gbogbo ààrẹ eléyà àrùn ọ̀tọ̀ ewé àrùn mo ṣe gbogbo ẹ̀ ló rán mọ́ra wọn káàkiri. Tí n bá support Ṣọ̀wọ́rẹ́, Ìyẹ̀wé support, èmi support Ìyẹ̀wé, support Ṣọ̀wọ́rẹ́, èmi support Buhari. Buhari first year, mo jẹ bótóbótó yà. Second term, ah, nígbà tí Tinubu tún wá dé, mo jẹ pọ́nlọ́bà bíi síyà. Adẹ̀lá àjàmọ́, everybody lóhun ò jàmọ́. Ìjà máa ń sùn yànnà. Tí àwọn bá dáàrin méjì kan wá kàn ló ṣe nǹkan kan mọ́ ni. Téèyàn ò bá sọ fún mi, ó yẹ kí n sọ fúnra mi náà. Ṣé bá rẹ̀ náà rè gbogbo àwọn tó ń jà, tó ń ẹgbẹ́ tó ń jalè lórí tó ń ṣe, ṣé bóun náà làwọn kan máa mú aṣọ náà, máa mú aṣọ tó máa ṣe bí ìpọ́n gọ́gọ́ lórí jìnnà ẹgbẹ́ ọmọ APC tó máa èmi máa wà lẹ́yìn ẹ̀yìn ní o. Wọn ò ní fún mi, wọn ò ní kọrúkọ mi sí. A ní party tẹ yá ìṣe láàsì, mo fi Ọlọ́run búra, party tí yá ìṣe láàsì, wọ́n tún ṣe, àwọn ọkùnrin wọ́n tún wọ aṣọ, wọ́n tún wọ aṣọ, àwọn ọkùnrin tún mú aṣọ, wọ́n wọ aṣọ, wọ́n dé fìlà. Wọ́n sọ fọ́kọ mi, ọkọ mi ò gbọ́ o. Aṣọ wọ́n sọ fún mi, mi ò gbọ́ o. Àwa kàn lọ, ọkọ mi kàn lọ, lọ lé yá yìí, àìmọ̀ kéèyàn gbé nǹkan dún lọ fún yìí, ó lọ lé yá yìí, ló bá wọn pé wọ́n mú aṣọ. Àwọn tí ò lè win ní wọ́ọ̀dù wọn níbẹ̀ yẹn, àwọn ọmọ táì tó lè win ní wọ́n ọ̀dẹ̀ wà wọ aṣọ yìí. Ànígbà tó tún jógun, wọ́n tún fẹ́ máa fọwọ́ tì. Ọlọ́run ló ní kọ́kọ́ mi gan jẹ́ ni tó jẹ́ kí wọ́n fẹ́ fọwọ́ tì lẹ́yìn, kó má wọ, kó má débi tó ti ń jó. Kẹ́ ẹ̀ lè mọ ibi tí àwọn èèyàn ti ń ṣe, ẹni tó ń ná owó ẹ̀, tó ń ṣe wàhálà nínú àdúgbò ẹ̀, ẹ̀yin kan wá mú ẹ wá sọ́ di kókókókókókó. Téèyàn bá wá sọ ẹni wọ́n ń sọ̀rọ̀, téèyàn bá ẹni ṣé bọ́ lọ́rọ̀ ní mi, aláriwo ní mi, orí social media ni mo wà, ibi náà ni mo ti máa parí ọ̀rọ̀ ayé mi. Ṣáà máa wò ṣé ẹgbẹ́ náà là ń ṣe, ẹgbẹ́ náà là ń ṣe tó jẹ́ pé wọ́n wá mú àwọn wá àmì ìrírú ẹ̀rí láyé mi. Tẹ́mi bá máa wùwà aláriwo fún yín gan, mi ò ti ní mi ti ní gbé yín sójú, kí n gbé yín síta lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kí ni kọ́ máa bá mi bu èpè fún yín, kọ́ tiẹ̀ bu ààfù fún yín ní ìtọ́fà ọmọ mi. Ẹ̀yin kan ẹ̀ wá máa rò pé bóyá kínní bó bá jẹ́ ìtẹ́ ẹ fẹ́ máa ṣe, kàkà kẹ́kú máa jẹ sèse ẹ máa fi, bó bá jẹ́ ẹ fẹ́ ṣe ni máa kúrú, máa bá yín dọ́gba, máa bá nǹkan jẹ́ mọ́ yín lára, wàhálà máa fọ́ yín mọ́ yín lára. Bóyá lẹ mọ ẹni tẹ́ ẹ bá sọ̀rọ̀. Ó ní 7,000 ọ̀pá mẹ́wàá, 7,000 ọ̀pá mẹ́wàá. Ẹ̀yin kọ́ máa ṣẹ̀rù, káwọn máa dákẹ́, máa wò ẹ wá máa ṣe bí tòótọ́. Àníjọ́ yìí náà sọ fún mi pé kọ́ gba aṣọ ọba àwò ra aṣọ obìnrin kan, orúkọ ẹlẹ́ orúkọ náà fún mi láṣọ. Aṣọ tẹ́ẹ̀rí tí mo jókòó ní party ní ìyá party ìyá yìí yẹn, èmi kọ́ mo láṣọ yẹn, orúkọ ẹlòmíì ni wọ́n já fún mi báyìí. Mo wà surprise pé wọ́n lè kọ orúkọ ní Ogun State yẹn, pàápàá ní ibi tí mo ti ń dìbò, kí wọ́n lè kọ orúkọ, kó má sọ orúkọ mi nínú orúkọ àwọn aṣọ tí wọ́n ń pín. Ẹ wá lọ kó àwọn ó kù díẹ̀ torí máa gbogbo ẹni tí ò bá ṣe wàhálà tí mo ṣe lẹ́yìn ìyá yìí, tẹ́ ẹ wá gbé, tó jẹ́ pé ẹ wá ń gbé wọn lé mi lórí, mo fi Ọlọ́run búra, má máa fi ń re tọmọtọmọ ní mi ní fi lọ́rùn lẹ̀. Eléyìí tí a ó ti ń pọ̀ jù náà, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Ó ti ń pọ̀ jù. Mo bọ́ sàmú ní mi ò ẹ fún mi, wọn fún mi ní jáde kó má mọ, mi ò mọ nǹkan tí mò ń sọ ni. Ṣé ọ fún mi ní nǹkan ni? Wọn ò fún mi ní nǹkan náà. Ẹ fẹ́ kẹ́mi máa fọ́ bojú, kí máa fọ́ pẹnu, kí máa fọ́ panu, kí máa ṣe kíní, kí máa sọ̀rọ̀. Tẹ́ ẹ bá lè gbàrú ẹ̀, bí kọ́nù yín bá lè gbàrú ẹ̀, tẹ́nì kọ́ bá lè gbàrú ẹ̀ nù yín. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí social media, ẹ̀yin onífrákàsì sọnù yẹn, ẹ má mú ọ̀rọ̀ tèmi o, ẹ má mú ọ̀rọ̀ tèmi mọ́rọ̀ yín o. Ìwọ tó ń bá Dọ̀kásí oníkí Dọ̀kásí má bá mi jà, o ṣe fèsì mi kó máa bá mi jà. Ìwọ fèsì mi náà, ẹ̀mí ẹ bá máa gbé fèsì mi náà, jẹ́ kẹ́mi àti ẹjọ́ ṣeré ọwọ́ ọjọ́ 2. Bí mo ṣe ní mi ò jà mọ́ yìí, kàn jẹ́ ká kàn ṣeré ọwọ́ ọjọ́ 2 kí n gbé ẹ ṣépè gidi gan. Jẹ́ ká jọ ṣeré ọwọ́ ọjọ́ 2 náà. Tẹ́mi ẹ bá ti gbé e, má dàn márùn Dọ̀kásí mi, Dọ̀kásí ọmọ mi ni, ọmọ ọ̀rẹ́ mi ni. Mo ti débi, mo sọ fún yín, èmi àti àdọ̀kásí ọ̀rẹ́ ni wá. Ìgàdé orídòwe ni ogun ti, ìjà ti dópin, ogun ti ṣẹ́ láàrin mi àtọmọ ẹ̀, ogun ti ṣẹ́. Kí ló fẹ́ dà wá pọ̀? Kí ló fẹ́ pa wá pọ̀?
Kò sí tó lè parapọ̀ mọ́, torí èmi kò jẹ́ fi àyè nǹkan kan tó lè parapọ̀ ta. Kí ló fẹ́ fa ogun láàrin wa? Ta lèmi àti ẹ̀jọ́ jẹ́ family láàrin yín tí mo fẹ́ máa gbèjà àbí tí mo fẹ́ máa sọ̀rọ̀? Dorcas ò ṣẹ́ mí náà. Èmi àti ẹ̀ àti jà, àti nígbà tá a jàjà yẹn, àti jà, àti dídú jàjà jàjàkìjà, àti jàjà gbilà láàrin ara wa. Wọ́n sọ fún kò gbọ́n, wọ́n sọ fún mi náà mi àméjì la àjọgbọ́, ojú wa dẹ̀ jọjá síbẹ̀, á dẹ̀ ti jà nìyẹn, yẹn ti kọjá. Ọlọ́run ò ní jẹ́ kí n rógun tí máa fi fèsì ọmọ yẹn mọ́. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kọ́mọ yẹn náà rógun tó máa fi fèsì mi mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ní pé ẹ fẹ́ máa gbógun nínú orí social media, ẹ má máa forí yín gbé ni. Kíkálukú jàjẹ́ ẹ̀ lọ́tọ̀, ẹ fèsì ara yín, ẹ má fi mí kọ́ bọ́dì. Ẹ understand? Ẹ má fi mí kọ́ bọ́dì. Tẹ́ ẹ bá dẹ̀ ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ tó ń gbé yín nú, tẹ́ ẹ ní nǹkan kan tó kìíní kan, ẹ lọ wá bí jókòó sí, ẹ lọ wá bí jókòó sí. Kò sẹ́ni wo, kò síbi tí èèyàn ti ń róríṣiríṣi. Ọlọ́run àdánwò ní ká má rí, Ọlọ́run má dán wa tán. Gbogbo ìtẹ́ fẹ́ máa gbé wá, gbogbo àwọn sórí format kìíní kan, wọ́n bá bá bẹ́ẹ̀ nìkan sùn, ọ̀bẹ nìkan sùn yẹn kò jẹ́ tuntun lórí ìtòlójú tiwa. Mo ti dé ìgbà mo ti sọ fún yín before this time, mo ti sọ fún yín before this time tí mo ṣe chat, ẹ lọ wò title ẹ, mo title ẹ fún yín tí mi ò tiẹ̀ mọ̀ kó máa wá bá mi, ó máa jà tí mo mọ̀ kó ṣe ọ̀rọ̀ ọjà máa wá dé. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀. Èèyàn lè dán ẹni tó bá wùn náà, ó lè fẹ́ anybody tó bá wùn, àti rẹ́ni tó fẹ́ ọmọ ọ̀dọ̀ ẹ̀, house help, ó fẹ́ house help ẹ̀. Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run má fojú nǹkan burúkú pọ́n wa. Ẹ kìnnì kan kìnnì kan, obìnrin ẹbí mélòó ló ń wojú ọmọ níwájú yín? Mélòó ló ń wojú ọmọ níwájú yín tí ò dòkó àìtọ́? Ẹ lọ wábi jókòó sí òjò òun bóun rẹ́ni dún ẹ̀ òun lóyún ni. Ẹ̀wọ́ tó rẹ́ni dún ẹ̀ tó ń lóyún yìí, ó máa dúpẹ́ fọlọ́run ọba. Èyí ò ṣe ìkan máa ṣe náà ni ẹlòmíì fi ń lọ ló fi ń dókò mi. Ìyí ò ṣe ṣe lè máa bọ́ sí, ṣe lè máa bọ́ sí. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má fojú ọmọ pọ́n wa. Àbẹ̀ ìṣìní kí lẹ fẹ́ máa sọ fẹ́mi bíbà? Mo bá yẹn wí, mo bá yẹn wí, bí ò bọ́ ọmọkùnrin ti bí wìnà, kò mọ iyì Ọlọ́run ni. Tó bá mọ iyì Ọlọ́run ni, tó bá sọ fẹ́ni tó bá yẹ kó sọ̀rọ̀ gan, kó tiẹ̀ má wo bẹ̀. Tó bá ní ẹni tó yẹ kó sọ̀rọ̀, kó má wo bẹ̀, òun ni kò yẹ kó tiẹ̀ dùn rárá. Bọ́ sórí àbáde màláìka mi o, mo ní kí n wá sọ fún yín, màláìka mi o, àwọn èèyàn mi tọ́jú síbí náà ń pè mí màláìka mi o, nígbà tá a máa di ní kan mà. Orí ẹ dàrú. Sórí ló ń kọ yẹn ni àbò ń sun rárá? Sórí ni wọ́n kọ yẹn àbò ń sun rárá? Wàhálà ìlú tìjọ àfibùsọ lóore mọ̀já ìjà àti bí ọmọ yẹn. Ìwọ lè lẹ́nu tó tiẹ̀ lè sọ, ìwọ lẹ́nu tó lè sọ̀rọ̀ bíbà, ìwọ lẹ́nu tó lè fi sọ̀rọ̀ bíbà. Ẹ̀yin ò ń gbàgbé àná ṣá. Tẹ́ bá ṣe kíní wa, ẹnìkan á bọ́ síta, wọn á dàbí kan mú yín. Ẹ̀yin kò sá dàbí kankan bì kan, ẹ̀yin gangan lè fa dàbí múra yín, ẹ̀yin lè ṣayé ara yín jabajaba lórí social media. Ta ló ń sọ̀rọ̀ tí ò bá dákẹ́? Ta ló ń sọ̀rọ̀ tí ò bá dákẹ́? Ta ni ò bá dákẹ́ ń bẹ̀? Wọ́n ní kí ló wí, kó lóun ò tiẹ̀ gbọ́ nǹkan kan. Èyí tó ti wá sọ ní ìsìn, èló ló ti gbà? Èló ló ti gbà? Òpònú. Ẹni bá ti di kan màláìka mi o, ìyá aláṣàbí mi o, aláṣàbí màá mi o, ẹ sábàtì àyàmú eré ìyá aláṣàbí mi o, ìyá aláṣà. Ṣé máa ń kọ́ gbọ́n tó ń kọ́ lùtàn? Ṣé máa ń kọ́ bó ṣe ṣe kinní ni? Ṣé máa ń kọ́ nìyẹn? Wọ́n pe wọ́n bọ́ sàtọ́ ní kò kàn ṣe kinní lásán. Àṣẹ bó ṣe wá, bó ṣe sọ̀rọ̀ tó ṣe bí ìgbà tán ló ṣe apọ́lọ́jì. Àṣẹ oní nǹkan mi tó ń gbé ẹnu wá gbé síta náà. Anything tó bá ní bí kò gbé síta, gbogbo ẹ̀ síta, kó gbọ́yọ̀ ẹ̀ síta, àwọn èèyàn máa fi dó sópin bí ni. Kò sí ohun tó fẹ́ sọ, ohun tó máa sọ pátápátá ẹ̀ kí ni ó rọ ọmọ tó fàìn ni. Ó lè ní wọ́n ló lọ́mọ àti gbà àti àgírí àkókò bẹ̀, ọmọ jáde ń bẹ̀, àlùbáríkà jáde ń bẹ̀. Kò sí ohun tó fẹ́ sọ fáwa ń bí. Ìwọ lórí ẹ ti dàrú, orí ẹ ò bá dàrú ní ìwọlé lórí kan tó lè rẹ bíbí tàbí àláìka bí e tẹ̀yìn ní kára. Ṣebí wọ́n tó máa bọ́ sórí social media, tó máa bọ́ síta, olóore mi tó máa kọrin olóore, kò dẹ̀ sí olóore mọ́. Dorcas ò dẹ̀ ṣe olóore ẹ mọ́. Tí ò bá sí Dorcas, ìwọ tó ń rí tó ń rí ẹ báyìí, ìwọ tó dàbí brush aláàgó, wọ́n brush gbogbo ṣe ara ẹ̀ dànù. Ìwọ náà ò bá yé pé ò bá èèyàn pé ìwọ náà wọ kọ̀ọ̀kan ṣù, òun wọṣọ, òun wọ gíní tó ta pampa, orí ẹ tẹ̀. Ó lè bọ́ sa kó kọrin fún mi o, kó bọ́ tó bọ́ sa kó kọrin fún mi, kó wá kọrin fún mi bí kó wá bú mi. Ọ̀tẹ̀, ìwọ tó mọ nǹkan kan, wọ́n fa ayé ẹ̀ ṣe ẹ̀sìn lórí social media. Ó ń ṣẹ̀sìn ara ẹni nà. Ó rò pé wọ́n ń ṣe show, ìwọ ní show tó ń ṣe ń bí. Ọ̀tẹ̀, òpònú, aláìlójútì. Wọ́n bá ní kó sọ̀rọ̀ gan, wọ́n lẹ́nu tó lè fi sọ̀rọ̀. Ìwọ tó yẹ kó tán bá ní kíni tán bá gbé mi, ó máa dá mi síbẹ̀ ni. Wọ́n lẹ́nu tó lè fi sọ̀rọ̀ sí Dorcas bíbá ẹ dọ́dọ́ wo. Let me tell you, ẹ méjì mi ò ní anything against Ọlọ́run lọ́kàn mi o, but ó ṣe nǹkan tó jẹ́ ohun tó dùn mí nú jù. Ó ṣe ohun tó dùn mí nú jù. Ṣọ̀rọ̀ gbogbo àwọn tó ń wẹ̀ nínú wọn dùn sí ẹni. Mélòó ló ti nílé pẹ̀tẹ́sì lóko? Mélòó ló nírú ilé tó kọ́? Ilé tó kọ́ yẹn bí ilé alájà méjì ni. Ilé tó tí wọ́n kọ́ yẹn, ó rí tó fi ṣe interlocking ni. Wọ́n sọ̀rọ̀ lè sọ̀rọ̀ bíbá. Ṣọ̀rọ̀ pé inú àwọn èèyàn dùn sí ẹ? Ṣọ̀rọ̀ pé inú àwọn èèyàn dùn sí ẹ? Ìwọ tó ti jẹ lọ, kó o rí Dorcas gan, kó o má kì í mọ́, kó jẹ́ kinní gan. Ó yẹ kó o máa sọ pé olóore mi ni, áà mi gbọ́dọ̀ gbàgbé àná. Ok, wọ́n sọ̀rọ̀, ìwọ náà sọ̀rọ̀ lórí social media. Ìwọ náà débi báyìí, ìwà gbé kí bàbá ẹ̀líkà mi o. Mic tán ra fún ẹ, mic tán ọmọ ẹgbẹ́ ẹ̀dá kan àti ra fún ẹ, inú group ẹ̀ náà ti ra mic fún ẹ.
Tí ò bá jẹ́ dáadáa táwọn èèyàn wá máa ń ṣe, tẹ́ pé wọ́n á ti múra wọn nínú ẹgbẹ́ kan, wọ́n á dára wọn sí méjì, wọ́n á lọ mú kinní, wọ́n á lọ sínú ẹbòmíì, ibi ẹ̀nà tí máa ń kóra wọn jọ. Ní ti tẹ́lẹ̀, èmi ò like ẹ̀, èmi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ká ẹ̀mí nínú platform kan, èmi tí mo ọ̀tọ́ bá mi ṣe kinní kan lásán, nígbà mo ti rí pé kinní láti ibo síbo, èmi ò like ẹ̀. Tí n bá ní mo fẹ́ dágbálẹ̀, mo fẹ́ reason tí mi ò fi ṣe nìyẹn, because máa kẹ́ran mérò ó ṣe gbọ́n tó bá like mi ló máa wà ń bẹ̀. Ẹ lọ wá bí jókòó sí ojàre, lọ wá bí jókòó sí kẹ́ ẹ jẹ́ kó gun omi lórí social media. Tẹ́ ẹ bá ní ẹni ọ̀rọ̀ mi tẹ́ lè sọ, tẹ́ ẹ ní nǹkan tẹ́ lè fi sọ̀rọ̀ lórí social media, tẹ́ ẹ ní ọ̀rọ̀ tẹ́ lè sọ, ẹ lọ wá ọ̀rọ̀ mi, ẹ lọ wá nǹkan mi kẹ́ máa fi ṣe content. Ẹ lọ wá ọ̀rọ̀ mi kẹ́ máa fi ṣe content. Ìwọ ni ọ̀rọ̀ kan tó yẹ pé ọ̀rọ̀ ojoojúmọ́ ẹni sàsọjù ọ̀rọ̀ gbogbo ẹ rí pé bí ọba ṣàṣejù gan máa tẹ́gbẹ́ yìí ni. Ó dìgbà tí gbogbo ẹ ní ìsìn ní ìsìn ẹ wọ ẹjọ́, ẹ lọ wá bí jókòó sí. Ẹ má gbé, kò sẹ́ni ẹ lè gbé iṣu kan wá bí o. Bẹ́ẹ̀ gbé iṣu kan wá bí this 2026, mi ò bẹ́ anybody kankan jà, mi ìjà ní 2026. Ọjà ni mo fẹ́ ta, business mo fẹ́ ṣe. Ẹni bá ṣe tán àti ṣe business ni kó pè mí. Tó o bá fẹ́ ṣoríire, pè mí. Tó o bá ti wò, tó o ti wà kí, tó o mọ ibi tó fẹ́ gbégbà, pè mí. Mo lè fún ẹ ní business advice. Ẹ kó ṣìkẹ́ wá bí wọ́ sí mi ò wá síbí báyìí. Ihun tó o bá pè mí sí mi ò ẹ jẹ́ rí mi kí n bẹjú síbẹ̀. Ayé àtijọ́ wo lórí social media pé máa rí gbogbo máa lọ tẹ nǹkan kiri, mi ò tẹ nǹkan kiri mọ́. Ìmí nǹkan máa rí nǹkan máa rí pé mi ò rí ni. Ohun tó o bá pè mí sí ni máa bẹ́ẹ̀ dá sí. Tó o bá ti pè mí sí, mo ti débi pé kinní ọ̀rọ̀ òṣèlú yìí nìkan ṣo ló yẹ pé àjọ máa wà kí ni, a máa wà kó ní tó sì tó máa ṣẹlẹ̀, a máa wà kó ní. Torí ní ti social, torí òṣèlú ti bí wa òṣèlú yìí ní ti APC tá à ń ṣe, mi ò rí bàbá ńlá kú yàlájà ẹni tó lè lè mí kó lè APC. Mi ò tí ì rí yàlájà onítọ̀hún onítọ̀hún. Ẹni yẹn máa fẹ́ gbẹ́lẹ̀ fún mi ni, ẹni yẹn máa fi ẹgbẹ́ lẹ̀ fún mi ni. Torí nígbà tó le gangan, tójú ogun le gangan, nígbà tójú ogun le, mo sọ fún àwọn olórí burúkú ẹ̀dá yìí, wọ́n ga tán ni. Èmi wá dúró, àwa dúró, àdúró ti Tinubu tán bámbám, àwa dúró, àdúró ti Tinubu tán dáadáa tán. Ẹ̀yin olórí burúkú kan, ẹ wá ń fọ̀bẹ gé, ẹ wá mẹ́mọ̀. Àbí kọ́ ló bá mi gbà àlàáfíà lára yín gan. Gbogbo ẹni tó sọ pé mo fẹ́ gbégbà ní APC Ogun State, kọ́ ló bá mi kó gbà àlàáfíà lọ́wọ́ ẹ̀, kó bá mi fi àìlera, kó bá mi fi rọ́pò ẹ̀mí ẹ̀. Ẹ rò pé mi máa dákẹ́, máa wò yìí ni. Ayé àtijọ́ nìyẹn, a ti wò wò wá àdẹ̀ríran mọ́, a ti wò àríran mọ́. Àwa ti forí gbá, a ti forí gbá, a ti forí gbá gbígbọ́ pẹ̀lú orí ọ̀rọ̀ APC. Èmi forí gbá, mo forí ko skibo ọ̀rọ̀ bí orí social media mi, mo forí ko skibo ọ̀rọ̀ bí orí social media mi, mo forí ko fún APC, mo forí ko fọlájà, mo forí ko fún APC, mo forí ko fún everybody. Ó bá dìgbà tẹ́ bá wá pín lẹ́ bá máa mẹ́mọ́ orí burúkú. Gbogbo ẹnikẹ́ni níbikíbi àti federal, anybody níjọba Tinubu tó bá lé mi, ọba lè Elizabeth òdìrọ́ náà lọ, ó máa dẹni àánú ni. À ń rìnrìn àjò, kò ní padà sílé ẹ̀, á bọ́ sọ́wọ́ kó Boko Haram, wọ́n á fìbọn fọ́ orí ẹ̀ dànù. Àbí ẹrọ bí mi ò bá yín ṣeré, èmi ò bá yín ṣeré rárá. Ibi tí mo wà yìí ni mí ní wọ́n anybody lọ. Ibi tí mo wà yìí ni ibi tó bá ti yẹ ká ẹ pè mí, tá ẹ bá ti pè mí síbẹ̀, máa gbé yín lé lójoojúmọ́ ni. Ọlọ́run máa bá mi fọ́ yín lójú dànù, ẹ̀ ní sóríire, ó máa tọ́jú yín dànù, ẹ̀ ní ọ̀n ní rí yín mọ́. Ẹ̀yin ká bàtẹ́ni jẹ́ yìí, ẹ̀yin ká bàtẹ́ni jẹ́ yìí. Ó àti ẹ̀wà tí wọ́n sọ ọ̀kan àwọn ìṣe ẹ̀yin wo lè ṣe pìsì? Ẹ̀yin náà dà, ẹ̀yin náà dà? Mélòó nu yín ló tẹ̀lé Dàpọ̀ Abíọ́dún gbà tó ṣe campaign kiri? Mélòó nu yín ló tẹ̀lé? Mo ní gbogbo fídíò yín lọ́wọ́. Èmi sọ nǹkan nù lẹ́yìn APC ni. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, àǹkárá lásán, wọ́n á tún pín àǹkárá lásán, wọn ní pè mí. Wọ́n ẹ̀ rántí pé ọkùnrin kan ló gbé mi sílé. Ọmọkùnrin yẹn, orí àwọn ọmọ ẹ̀ báyìí pé ojoojúmọ́ ni wọ́n á tún fi ọkọ mi, wọ́n á tún fi dá àrà oríṣiríṣi. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá kan wá sọ pé ẹ̀yin gan ní APC Ogun State. Ẹ yọ orúkọ mi, kọ́ ló ń yọ orúkọ yín kò nù ayé kẹ́ wọ́n máa wo bẹ́ẹ̀ ṣe máa kú pìpìpì. Ẹ gbé mi lọ fún ọlọ́pàá o, àbí kẹ́ ẹ lọ fẹjọ́ mi sùn DSS kí n tẹ̀lé yín dẹ́ni wíyà. Ẹ lọ fẹjọ́ mi sùn. Ọlọ́run ò ní bá mi fire fún gbogbo ẹni tó ní kí n wà lẹ́rí tó fẹ́ sọ fídíò rẹ̀ yìí ní APC. Kọ́lọ́n bá mi fọ́ ojú ọ̀tún, kó gbà àlàáfíà lọ́wọ́ yín, kẹ́ ẹ sùn, kẹ́ má jì mọ́, káyé yín bàjẹ́ mọ́ tilẹ̀. Wọ́n gbowó wá nígbà ayé Àmọ́sùn, mo campaign fàmọ́sùn. Wọ́n gbowó wá nígbà ayé Àmọ́sùn fún gbogbo obìnrin, mi ò rí pín bẹ̀. Fún obìnrin wọn pín mi, ó ṣe second term wọn fún mi. Tó fi parí ìjọba Buhari yẹn, mi ò rí nǹkan, mi ò rálá, mi ò fún mi ní nǹkan kó wá ara mi mo fi ṣiṣẹ́. Àwọn tí ò dẹ̀ ṣiṣẹ́ party, ẹ máa pín owó fún ẹ, máa lọ kó fún wọn nulẹ̀. Àtúbẹ̀rẹ̀ ní ìsìngbà ayé Tinubu, ayé Tinubu rè, Dàpọ̀ Abíọ́dún àtìyàwó ẹ̀ àtàwọn kọmíṣánná wèrè wọn tó kóra wọn jísọjọ síbì kan, wọ́n tún máa pín owó ìjọba, owó tí Tinubu ní kó pín wá. Èmi lèmi gbé pè lórí social media. Ẹni tó bá ní kí n má gbẹ̀tọ́ mi l'APC, ó máa kúkú oró, máa rìn dànù, ó máa kúkú àìtọ́jọ́, máa fìbọn fọ́ orí ẹ̀ dànù ni. Ẹni soríire. Wọ́n parí first time, àgbọ̀n kankan. Second time náà tún ti mú lọ yìí, wọ́n tún ti mẹ́mọ̀. Tó bá lọ bì kan, máa ṣe orí burúkú kiri.
Wọ́n máa sọ ẹ fẹ́ sèmi dánmọ ẹ̀yìn ẹgbẹ́, ẹ̀yin sọ bí pé kìíní ẹ̀ ní tẹ̀yìn ẹ̀ ní tẹ́gbẹ́. Ọlọ́run máa gba aṣọ yìí lára yín, ó máa fa aṣọ ẹ̀tẹ̀ sí yín lára. Àdàbí tí mi bá dé sáà fún nǹkan tí mò ń sọ yìí. Lórí burúkú olùsẹ́rù pé máa fi yín lẹ̀ ni mi ò ní fi yín lẹ̀. Ó máa tó stage kan, máa lé àwọn ìyàwó yẹn, máa lọ lé wọn sórí òkè ni adẹ̀ lọ́ máa gbé wọn ré ń bẹ̀. Káwọn bó ṣe rí lára, Ọlọ́run máa bá mi ba ayọ̀ yín jẹ́. Èmi máa fi yín lẹ̀. 7,000 lẹ́kọ̀ọ́ bíbá ìwọ́n. Ṣé mi ń dìbò lẹ́kọ̀ọ́ ni? Ṣé mo ń dìbò lẹ́kọ̀ọ́ ni? Ẹ wá ṣapá ganga, ẹ máa ṣe bí kiri ẹni tí ò lè win ní wọ́ọ̀dù ẹ̀. Ẹ ṣapá ganga òṣì orí burúkú kan fáwọn ta ni, fáwọn ta ni. Ẹ ti ẹ̀jẹ̀ ká dà ká tún ṣà. Ẹ káwọn obìnrin yẹn síta kájú everybody jọ lọ́lẹ̀ kan lọ dìbò. Báwo ẹni máa dè pèèyàn jáde nínú ilé ẹ̀? Àwọn ọ̀ka alápapín ìkà eré lẹ máa pè 7,000. Ẹ fẹ́ sọ mí dọmọ ẹ̀yìn ẹgbẹ́, ẹ fẹ́ sọ àdọ́mọ ẹ̀yìn ẹgbẹ́, ká má rẹ̀ nu lọ, ká má rọ̀nà lọ. Ọlọ́run máa balẹ̀ àtọ̀nà yín jẹ́ ẹni sóríire. Ẹ gé fídíò mi ká ẹ lọ máa lọ sọ, ẹ tún gbé kiri. Tó bá tún di lọ, máa tún padà wá. Tí n bá tún ti rí ṣáà tó bá ti jẹ́ àwọn òde tí ò wọ̀ tiẹ̀, àwọn kan ṣe birthday yẹn, kò sí tó kàn mí pẹ̀lẹ́ ní ṣe birthday mi mẹ́ ní ṣe birthday rí bí ẹ bá ṣe kiri, ẹ ṣe àwo 500 papọ̀, kò kàn mí. Kájẹ ṣe àwo ọmọ fọmọ 500, kò kàn mí. Tó bá ti jẹ́ nǹkan APC ní Ògùn State yẹn, tó bá ti jẹ́ nǹkan APC ní Ògùn State yẹn, tí mi ò bá ti rí mi, tí ẹ pè mí, kẹ́ ẹ fi aṣọ tèmi ránṣẹ́ sí mi, kẹ́ ẹ gbé ẹrù tèmi ránṣẹ́ sí mi, wàláhì tàláhì sọ̀rọ̀, máa gbé yín ré ni, máa gbé yín ré ni. Kẹ́ ẹ tó kú òun bẹ́ẹ̀ kí n gbé yín ré. Èmi ò bá yín ṣeré kékeré mọ́, èmi ò ṣeré mọ́. Ìkànnì yín náà, ìkànnì yín aláìlójú tí abatẹnijẹ́ ni yín. Ẹ mọ iye ìgbà owó mi ni màá fi gbé plane, ni màá fi gbé plane lọ sí Àbújá. Bí ò dẹ̀ tún ní dá lọ, màá tún kó èèyàn lọ. Èmi ń lọ, mò ń lọ, mò ń lọ, mò ń lọ, mò ń lọ. Tẹ́ ẹ bá máa lọ Àbújá, máa ra ticket, wọ́n máa fún yín lówó mọ́tò ni. Èmi ń sáré kiri lórí party, èmi ń sáré kiri lórí àwọn contestant wa. Ìyẹn olórí burúkú kan máa kóra yín jọ, ẹ fẹ́ máa mẹ́mọ̀ fúnra yín. Ikú oró lẹ máa kú. Mi ò bá yín ṣeré o. Àtúnwá mú ẹ tún wá sọ pé nǹkan lẹ́yìn ṣe APC, ẹ̀dẹ̀ lọ́wọ́ yín, ẹ̀dẹ̀ yọ wá kó lẹ, ẹ̀dẹ̀ yọ wá kó nú ẹgbẹ́, ẹ̀dẹ̀ yọ wá kó nú ẹgbẹ́, ẹ̀dẹ̀ yọ wá kó nú ẹgbẹ́, ẹ̀dẹ̀ ń rí pé yọ wá kó nú ẹgbẹ́ báyìí, abẹ́ ìṣí èrè ni. Ẹ̀dẹ̀ yọ àwa táwọn àṣiṣẹ́ kó nú ẹgbẹ́. Àbí kọ́ ọmọ yín kọ́ rí ogun àtakùn gbòbí tó bá gbé wà, kó gba gbogbo ẹ̀tọ́ àwọn ọmọ yín lọ́wọ́ wọn, kọ́ ọmọ yín má ra àánú gbà, kọ́ má ra àánú gbà, kọ́ náà dí mọ́ wọn. Èmi ò bá yín ṣe lélẹ̀, èpè ní máa gbé yín ṣẹ́ ń bí. Kẹ́yọ̀ tó ń frustrate mi kúrò ní APC Ogun State, èmi kan máa gbé yín ṣépè. Ẹ bẹ́ẹ̀ ṣe ní jẹ ẹ̀jẹ̀ ẹ̀ ṣe ní jèrè ẹgbẹ́ yẹn, mi náà máa gbé yín ṣépè. Mi ò bá yín ṣeré rárá. Ẹ ti play on my intelligence. So tí n bá máa ṣe tí ẹ má worry, èmi máa bá yín ṣe débi tó jẹ́ pé ó máa di national wàhálà. Ẹ máa tì mí mọ́lẹ́gbẹ̀ẹ́ yìí ni, kò sí tó máa ṣẹlẹ̀. Máa bá yín fà, máa bá yín kúrú, máa bá yín dọ́gba. Ẹ̀yin ìka burúkú yìí. Ó ní. 7,000 lọ́pàá mẹ́wàá. Ẹ̀yin tí wèrè orí kiri, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa jà kiri social media yìí, ẹ wá lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ má wà papọ̀, díẹ̀díẹ̀ ní kẹ́ ẹ wá máa ṣe wèrè gidi gan fún yín ni. Ẹni tí ń bá mú ẹ̀yin èèyàn tẹ́ bá ṣàmọ̀, ẹ ṣàbà mi fún mi fọ́tò àwọn ọmọ wọn náà, kí n gbé wọn ré, kí n ṣépè fún wọn gidi gan. Ẹni tó bá ní dandan ni kán dojú ogun kọ mí lórí social media yìí, ẹ jẹ́ ń gbé wọn ré lẹ́gbẹ̀ẹ́ kan náà. Èmi ò ní wórí social media wá ṣe máa tọ́ra àwọn òṣèlú olóṣèlú, kò sẹ́ni mọ̀ wọ́n rí. Mi ò dẹ̀ ní mi ní ta page onítọ̀hún láyé. Ẹ mọ̀ mí náà, mi ò ń ta page èèyàn, mi ò ń fún yàn publicity. Ẹ mọ̀ mí náà, èmi ò jẹ́ dárúkọ ẹ̀yàn, mi ní fún ẹ publicity ń bí, kò sẹ́ni máa mọ page ẹ, máa kọ̀ dẹ̀ máa gbé ẹrẹ́ ni èpè ńlá burúkú, èpè burúkú gan, máa dẹ̀ gbé ẹ, máa tún ṣépè fún ẹ ní kọ́nà. Ṣé mo dárúkọ ẹ? Ẹ̀yin lẹ èmi mo mọ̀ ṣe dáadáa. Ẹni bá ṣorí burúkú, ẹ ṣorí burúkú wa kó o ní orí ẹ burúkú ní pé Dọ̀kásì máa bá mi jà, Dọ̀kásì lè bá mi jà. Ẹ bá máa jà nù yín, ẹ lọ máa jà kiri, kò dẹ̀ lè bá yewé jà. Èmi kàn sọ bẹ́ẹ̀ ni o, mo kàn sọ bẹ́ẹ̀ ni, torí ẹ̀ bá pé, torí ẹ̀ bá ti pé, tó bá rántí ohun tí irú àwa kan, èmi náà wà nù mọ́ ń gbà yẹn, tá a fojú ẹ̀ rí, kò yẹ kó tiẹ̀ láyé. Yewé dúró ni, kò bójú ẹ̀yìn, ó dúró, kò gbà, kò bójú ẹ̀yìn, ó máa yẹ dẹ̀ dúró throughout, ó dúró throughout. Abẹ́ ìmọ̀ pé bá a ṣe bá a bá ń jà máa ríran nà, abẹ́ ìmọ̀ bá a bá ń sunkún máa ríran. Ìyá ẹ̀ dùn, kò dúró, kò filẹ̀, ó náà ti gba, ó ti gbóríṣiríṣi lórí ọmọ yẹn. Ẹ̀ mọ̀ tí mo fojú ẹ̀ rí, ó fojú yewé, ẹ ti gbàgbé ni.
Lórí ìjọ oníjà tí ó kàn mí, àwa làjà mọ́. Mi ò lè bí ewé ṣe wà, kò sí tó fẹ́ pa á pọ̀, kò sí tó fẹ́ pa á pọ̀. Bí bá máa campaign fún olóṣèlú ní ìsìn, ká ní mo fẹ́ campaign fún olóṣèlú ìsìn, máa forí pípé ṣe. Mo fi Ọlọ́run búra, ká ní mo fẹ́ campaign, máa forí pípé ṣe, torí campaign mi tí mò ń ṣe ń gbà, mi ò forí pípé ṣe náà. Abẹ́ mọ̀ pé mi ò forí pípé ṣe. Mo ti gbé ọ̀rọ̀ wọn jù, ọ̀rọ̀ olóṣèlú mo ti gbé èrù jù, mo ti gbé ọ̀rọ̀ òṣèlú jù. Tí ò bá jẹ́ pé mo gbé èrù ni, ẹ wo náà náà, ẹ̀yin gan, ẹ wojú, ẹ wẹnu lẹ wẹnu ọkọ. Mo gbé èrù gidi gan, mo gbé ọ̀rọ̀ òṣèlú rù gan. Mo gbé ọ̀rọ̀ Tinubu ẹrù débi tó jẹ́ pé ẹ wò gbà mo ti ń campaign kó tó di pé àti ẹ̀bẹ̀rẹ̀ òṣèlú rárá. Mo ti ń campaign fún bàbá yẹn. A parí òṣèlú, bàbá yẹn wọlé báyìí, gbogbo nǹkan change ni, ọ̀rọ̀ change ni, gbogbo nǹkan change, ọ̀rọ̀ change ni. Àbí gbogbo àwọn tó ń kó kiri, tá a máa rí tó ń kó kiri, tó máa ná lọ ṣe campaign fún bàbá, gbogbo àwọn tó ń kó kiri, àwọn tó ń bá tó jẹ́ pé àwọn tó ń ṣe àìsàn ìjì, àwọn oní tíátà tó kó kiri síbẹ̀, mélòó ló fi ara gba bullet mo fara gbà bí? Mélòó ló sọ nǹkan tèmi sọ? Mélòó ló fèsì wọn tú àgbẹ̀mí ṣe fèsì yẹn? Mélòó? Wọn ò ṣe fún àwọn yẹn lọ́fẹ̀ẹ́. Àwọn ń gbowó, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn ní gbogbo nǹkan, bọ́n ṣe ń lọ, bọ́n ṣe ń bọ̀. They are not going free. Èmi nìkan free, mo tún ná owó mi, mo ná owó gidi. Ká ẹ lè mọ bí ọkàn tèmi ṣe rí, mo ná owó gidi. Mi ò rí politician tó ní màdàmú ẹgbà ẹ torí ibi tá ẹ lọ yẹn. Irọ́. Ìgbà tá à ń lọ Àbújá, MC Olúọmọ nìkan ló ra ticket fún àwa tá a campaign fún Tinubu ni, àwa tá a campaign fún Tinubu pé ó yá, àwọn tó ń ṣe ní platform by platform. Nígbà tá a dẹ̀ lọ sí Àbújá yẹn náà, nígbà tá a máa kóra wa jọ, tá a dé Àbújá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo ní pé àwọn tí ò ṣe ni mo kó jọ, bí àwọn tí ò ṣe ni mo kó jọ. Tó dẹ̀ pé mi kàn ẹ̀mọ̀ tí máa ti rí ṣáàtì àwọn èèyàn bíi méjì mẹ́ta, bóyá mo ti rẹ́ni yẹn tó ti sọ̀rọ̀, èmi ti rò pé ẹni yẹn wọ́n wà bẹ̀. Báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ tán bẹ̀rẹ̀ sí pariwo lé mi nìyẹn. Mo mọ ohun tó jù mí rí bíbá yìí náà. Àwọn èèyàn pariwo lé mi gidi gan pé àwọn èèyàn tí ò ṣiṣẹ́ yẹn ni mo kó sẹ́yìn. Kí ni yẹn pẹ̀lú tí mo fi wò pé tẹ́mi kan fi wò pé à kó ló ẹ̀ má lọ dáràn. Ṣé ẹ rò pé tí wáyé pé mo fẹ́ máa mú ẹgbẹ́ yẹn lọ, mo ṣe mu, ẹ rò pé èèyàn kan lè dé mi dúró ni? Bọ́n mo rí pé tòótọ́ ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ táwọn èèyàn sọ. Mo jẹ́ èèyàn kan tó máa ń tètè bójú ẹ̀yìn gan nígbà tí n bá ṣe wàhálà. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí n bá máa la Àbújá, ohun tó dáa ni máa wá fúnra mi, tí n máa gba nǹkan gidi ní ìlọ ni. Ṣùgbọ́n gbọ́ bá ń kẹgbẹ́ kiri tó yẹ pé àwọn tí ò ṣiṣẹ́ ló fẹ́ máa lọ jà fún, àwa kó wọn jọ, wọ́n máa fẹ́ mo bá mo senator, mo gbogbo ẹ̀ káàkiri ilẹ̀. At the end of the day, ìwọ ló ní wàhálà ẹ. Ẹ mọdún tèmi ti ń forí kó ski bọ̀bọ̀ lórí lọ́dọ̀ ní APC ni. Tó bá jẹ́ àwọn tí ò tó jẹ́jọ́ òun náà bẹ̀rẹ̀ náà tiẹ̀, ẹlòmíì gan ṣe gan according to kọ́ táwọn èèyàn report táwọn èèyàn mú wa. Mo jẹ́ kó rí mi pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó ní MC nìkan ló fún wa ní ògbó lọ́wọ́ ẹnìkan, mi ìdẹ̀gbó ń bì kankan. Èmi tí mò ń ṣiṣẹ́ tèmi ajá àjẹ́ nìkan tẹ́pẹ́ ìkan wà bí kan tó máa bá aṣọ fún yín, lówó fún yín, gbogbo ẹ. Ẹ wá fẹ́ wá sọ̀rọ̀ ayé di ẹ Mario mọ̀ mi lọ́wọ́ ń bì. Ẹ mọ ìgbà tí mo owó ara mi tí mo fi wọ plane, tí n bá ka iye ìgbà tí mo lọ sí Àbújá, ṣé báyìí èèyàn rí bíbà, owó ara mi ni mi ìdẹ̀ ní dá lọ. Ṣé báyìí èèyàn rí mi, màá tún fowó gbòtẹ́ẹ̀lì. Ṣé báyìí rí mi, apartment mò ń gbà. Ṣé báyìí rí mi, abẹ́ẹ̀ kiri mi? Àbẹ̀rò pé èèyàn kan ló ẹnìkan wà bẹ́ẹ̀ kan tó finance, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ tí mo ṣe gan, Nigeria diaspora tá a jọ ṣe kinní kan, wọ́n wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí director mi bọ́ sà, kí Dr. Lee sọ pé ìjọ kan lòún fún mi lówó rí. Ẹni kí Dr. Lee wá sọ, ẹni kí Dr. Lee wá sọ pé ọba ńlá o, ṣebí mo fún ẹ lówó ń gbà báyìí. Owó tó pè mí àti Dr. Lee pa láyé 100,000. Mo wà lábùjá ńjọ́ tá lọ Àbújá náà, mo yarí pé láyé 7,000 pa mẹ́wàá. Mo ní náà ní àwọn kò sówó kankan lẹ̀ ẹ kíní kan kíní kan. Ìjọ tá a lọ ọ́fíìsì Fálékè, ìjọ yẹn mi mo dẹ̀ jà lọ́hùn tí mo ní ṣe bí ọ̀gá Fálékè ẹ̀dá mi mọ̀ ni abálẹ̀ kúrò náà níwọ̀n fún wa lówó, kò sówó kíní kan. Nígbà tí mo ní à ọ̀gá èmi ti náwó kọjá ẹ̀mí mi, wọ́n dẹ̀ fún mi 100,000 tí àwọn bá mi wówó yẹn àtẹ̀ tí fẹ́ máa lọ kọ́ tó fún mi 100,000. Owó tó pè mí àti Dr. Lee pọ̀ láyé wa ni. Èmi lèmi náwó ẹgbẹ́ yẹn. Àwọn tí mo fi ṣe director, tí mo fi ṣe kíní gan local government káàkiri, àwọn ènìyàn náà náwó ara wọn. Ṣé mi wá pé ṣe kínní kó tó di pé wọ́n ṣèǹjì director wa Nàìjíríà, ẹni tí Dr. Lee fi ṣe director Nàìjíríà, kó tó fi kó tó fi kó tó fo kó tó fo kó ba gbogbo ẹ̀jẹ̀, obìnrin kan ló lọ gbé wá lórí gbogbo wa, ó lọ gbóbìnrin yẹn wá lórí gbogbo wa ni wọ́n dẹgbẹ́, ó dẹgbẹ́ yẹn rú, ẹgbẹ́ yẹn wá ṣe kínní kankan. Àfi ká ẹ bá pààrọ̀ ẹgbẹ́ ẹni tá ìpèrè ayé NDA ẹ àṣẹ ìdí ẹgbẹ́ tó bá pẹ́ lórí NDA, Ọlọ́run á wọlá wàhálà tí wàá ìkan ṣe ẹ̀ lè rí nǹkan kan mú bẹ̀. Torí mo ṣe wàhálà, àwa kan la ṣe wàhálà, ẹni náà tún wá pín award. Àwọn èèyàn wọ́n fojú mi ní nǹkan ní òṣèlú gan. Àná bá tún pín award ní ẹgbẹ́ yẹn, wàhálà ìwọ̀n fún mi láwọ̀dù. Àwọn kan ní bí a mo ṣe má darí kan, wèrè wo ni wọ́n bí a mo ṣe má darí kan, kí ló ń jẹ́ má darí kan? Kẹ́ máa ṣe nǹkan, kẹ́ máa pín nǹkan, kéèyàn bóyá pẹ́ni tó ṣe wàhálà kò ní jèrè ẹ̀. Ká ní kí n wà ní ọkọ kí n má jèrè ọkọ, àní bóyá torí ẹ̀mí bóyá òun náà ni, àbí mò ń ṣiṣẹ́ mi ò jèrè, àní bóyá ẹ̀ náà ni. Gbogbo àwọn nǹkan tí mo ṣe lẹ́yìn olóṣèlú báyìí, wàláì mi ò jèrè nǹkan kan bẹ̀. Ká bá dẹ̀ àbí pé ẹ̀yin èèyàn ni, ṣé pé yín ni?
Torí àwọn ọmọ olóṣèlú, àwọn ọmọ APC yẹn, àwọn ọmọ Fẹ́nìṣàn, ọmọ Sunday Igboho, wọ́n fi mí ṣẹ́ dédé ìpè àti Sunday Igboho fúnra rẹ̀. Ṣé mi ti àmọ́ pé brother mi náà máa dọmọ APC? Sunday Igboho máa ti dé fìlẹ̀ APC. Èpè tí Sunday fi mí ṣẹ́, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn àgbẹ̀ ṣàkàṣàkà wá báyìí, wọ́n fẹ́ ṣépè fún mi pa. Èmi dẹ̀ wá ń jà lórí Tinubu ni. Ẹ má dá wọn lóhùn, ẹ lọ gba káàdì o. Wọ́n bá ní ẹ gba káàdì o. Tó bá ní àti wọ́n á dá àti wọ́n máa káwọn èèyàn lọ síbi tí wọ́n máa gba káàdì. Irú àwa ìlú ayẹ ká ṣe wàhálà, kẹ́yìn kan jókòó síbi kan kẹ́ ẹ ní àníjèrè. Ẹ wá ní kí n máa kúrú, máa wo ọlá, máa ní ọlá gbogbo táwọn èèyàn ṣe sí mi lórí social media. Ọlọ́run bá mi dà lórí gbogbo àwọn ọmọ yín pátá. Gbogbo nǹkan táwọn èèyàn ṣe fún mi lórí social media, gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú ẹgbẹ́ APC ní Ogun State tó ní kí n má jèrè, tó ní kọ́kọ́ mi má jèrè APC, gbogbo yín pátápátá báyìí, gbogbo nǹkan fojú mi lórí social media, Ọlọ́run á dà lórí àwọn ọmọ yín, á dà lórí ẹ̀yin fúnra yín. Orí obìnrin á dà lé yẹn lórí, ọkùnrin á dà lé ọkùnrin lórí. Ẹni kéèyàn máa sọ ká ní òní sọ̀rọ̀, ó tún ṣì ń bọ̀. Tí n bá tún ti ẹ̀yin ẹ̀ máa bá mi ṣọ́ wọn, má ti ṣe anything lógùn State yẹn. Ẹ wá ń yọ àwa kan àmósùn òsì nínú kíní Ògùn State ẹ̀ ṣe ṣàmósùn sọ fún mi pé òun ti ṣe ṣó lóun ṣẹgbẹ́ òní pa kí n ṣe bó ti darapọ̀ padà mọ́ wa, ṣé bó ti darapọ̀ padà mọ́ wa? Àmósùn òsì ń bẹ̀, Gbẹ̀ngà Daniels òsì ń bẹ̀, àwọn kan tó jẹ́ pé àwọn mi ò rí GNI ń bẹ̀, mi ò rí GNI ń bẹ̀ yẹn. Ẹ wá mú àwa kan ẹrẹ́ wa lẹ́pa. Èmi náà ṣé ẹ̀rí mi lẹ́yìn Yáyì ni, àbí mi ì ṣiṣẹ́ lẹ́yìn Yáyì? Àbí no, mo fẹ́ béèrè ni, ṣé mi ò wọ̀ ti mi ò bí mo ṣe wà, mi ò ṣẹgbẹ́ obìnrin Yáyì, mi ò lè bá wọn, èmi ì bá wọn. Ẹni àwọn tó ń ṣẹgbẹ́ kan máa ṣẹgbẹ́ wọn. Èmi Ọbalẹ̀ Elizabeth, ṣé mi ò wọ̀, ṣé mi ò ṣiṣẹ́ lẹ́yìn Yáyì? Torí ijó tá a ṣe party Yáyì tá a ṣe yẹn, àwọn ojú tí mi ò rí rí, àwọn àti ẹ̀wà gbọ́ pé òkè bó ti sọ tá ẹ bá ti ń pọ̀, ẹ bá máa ráwọn èèyàn sí. Àwọn ojú tẹ̀yìn ò rí rí rárá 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 rárá, tí wọn ò bá wá jìyà, tí wọn ò bá ṣe wàhálà lémi nínú mọ́tò Yáyì tó yẹ pé òòrùn máa pa mí, òjò máa pa mí, kòkòrò gbogbo ojú mi báyìí, níṣẹ́ mo dàbí wèrè lẹ́yìn mọ́tò, máa fi ṣọ́ọ̀bù mi lẹ̀, mo dẹ̀ sáré kiri lórí party. Ọbẹ̀ party yẹn ìwà dùn tán, ẹ̀yin kan wá rò pé ẹ̀lẹ́fẹ́ máa pín. Ọlọ́run máa fi kú òjijì bẹ gbogbo yín wò. Àdàbí tí mi ò bá tí n bá ti lẹ́tọ̀ sí o, ẹ ní kúkú òjijì. Ṣùgbọ́n tí n bá ti lẹ́tọ̀ sí, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé níbo ni tèmi fẹ́ gbà ní APC Ogun State in general, Ọlọ́run máa fi kú òjijì bẹ nìyẹn wò. Ẹni yẹn á kúkú àìtọ́jọ́, á rìn dá. Ọlọ́run á fi ọkàn mi sí everybody, Ọlọ́run á fi bá mi dá. Ẹ rò pé máa fi ilẹ̀ èní Monday mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú yìí o. Wàhálà olè ẹ̀mí ló ṣe máa ṣe tó àtọ̀sẹ̀ yìí nìyẹn. Èmi ò bá ń ṣe lélẹ́rẹ́ o, mi ò bá ń ṣe lélẹ́rẹ́. Ẹ̀yin lẹ́yìn jẹ́ kó máa sọ oríṣiríṣi ọ̀sìn lórí social media bíi ta ni àwọn tí ò ní kinní kan. Ẹ̀yin ni.
Ẹ̀mí bá gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oúnjẹ tilẹ̀ wa, gbogbo ẹ̀yin mọ́ bèbè, èlùbọ́ iṣu ti wà, èlùbọ́ ti wà lọ́pọ̀ yanturu. Rice ọ̀fadà, rice ọ̀fadà tí ò lókúta, tí ò ní yẹ̀pẹ̀, ó ti wà báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí rice ọ̀fadà, ó ti wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí èmi ní poundo yam, poundo yam ọlá ọlà, ó wà. Mo dẹ̀ tún ní another type tí kì í ṣe ọlá ọlà, mo ní ní size by size. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ọ̀gá ẹ̀ Maggi ọ̀gá, Maggi ọ̀gá ti wà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ àwọn sẹ̀mó lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ti ní, gbogbo ẹ̀ ló ti wà. Milo tea, Milo tea ti wà ní size by size, òun ni Milo tea tó wà. Same thing custard, custard tí kò ní sugar, tí kò ní milk, ó ti wà. Big size wà, small size wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ oní 3 in 1 tó ní sugar àti milk náà, ó wà ní Lady K African Store. Bákan náà, tí ẹ bá fẹ́ ra Indomie pálípálí, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn nǹkan àmúṣẹ̀ṣọ́, àmúṣoge lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra relaxer tẹ́ lè fi relax irun yín, èmi ní Mega Growth, èmi ní olive relaxer, ó wà ní Lady K African Store. Àwọn face cream ó wà. Ah, ṣáwọn face cream kù? Ok, good, ó ṣì kù àtọ́lá ọ̀bọ̀ wìtìwìtì. Àwọn face cream wà. Àwọn oil tó máa jẹ́ kí skin yín kó jáde síta, kí àwọ̀ yín kó jí pépépépé, kí colour yín kó mú yes, ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn body cream lọ́lọ́kan òjọ̀kan, àwọn ọṣẹ ẹ̀wẹ̀ tí ò ní fún yín ní rashes, tí ò ní fún yín ní stretch mark, tí ò ní fún yín ní dark spots, ó wà ní Lady K African Store. Àwọn cap lóríṣiríṣi tó fine tẹ́ lè fi lo English wears, ẹ lè fi lo native wears, ó wà ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ẹja gbígbẹ tẹ́ bá fi díta rice, tẹ́ bá fi ṣẹ̀gúsí, tẹ́ bá fi ṣẹ̀fọ́, tẹ́ bá fi ṣe stew, àwọn ẹja lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àwọn edé ńláńlá, ẹ́ edé ńláńlá, ẹja tó da sẹ́mi, bẹ́ẹ̀ ni.
Oúnjẹ lọ̀rẹ́ àwọ̀, ẹ̀jẹ̀ tó dá sára. Àwọn edé ńláńlá, ó wà ní Lady K African Store. Àwọn aṣọ daddy mummy lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Oògùn diabetes àti ti jẹ̀díjẹ̀dí, ó wà available ní Lady K African Store. Gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo èyí tí diabetes bá yọ lẹ́nu, ẹ pè mí kẹ́ wá ra oògùn diabetes. Bákan náà, díjà gbogbo nìṣe. Tẹ bá gbọ́ awo gbàrò, òun lẹ́ wò lọ́wọ́ mi. Amárúgbó takébé, ajẹ́káwé ènìyàn kó jí pépé, gbogbo ojú ọgbẹ́, ojú kìnnìkan kìnnìkan lóríṣiríṣi, ohun tó bàbá yìí wò sọ̀rọ̀ láti inú wá o. Kò sí country náà tí mi ò lè send ẹ̀ sí. Kò sí country náà tí mi ò lè bá yín send díjà sí. So ẹ pè mí ẹni tí tẹ bá fẹ́. Ẹ má wàá gbàgbé, tá a bá fa lọ ká fà bọ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ọlọ́run ọlọ́jọ́ èdè kò ní da àdúrà wa sí wa láyà. Àdúrà gbogbo wa ló máa jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, aṣọ pẹpẹ, ìwé orin, Bíbélì, frame Jésù ti Holy Mary, agogo ìgbàlà, oyin, tùràrí, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo àwọn nǹkan tí ẹ bá ti fẹ́, ẹ tètè pè mí sórí aago kẹ́kọ̀ọ́ sí mi. Ó wà níbí báyìí. Any country tẹ́ bá wà, bàbá yín send ẹ̀. Bó dẹ̀ jẹ́ body cream náà ni, bàbá yín send ẹ̀. Bó jẹ́ jewelry, bàbá yín send ẹ̀. Bó jẹ́ aṣọ, bàbá yín send ẹ̀. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, bó jẹ́ aṣọ òkè, irú búbù tí mo wọ̀ yìí, mo wá fi polówó ni. Ẹ rí wípé tí bá fẹ́ polówó, mo máa wọṣọ ti tèmi sísàlẹ̀, màá wá wọ etí mo bá fẹ́ fi polówó kẹlẹ̀ wo bó ṣe rí, màá wá wọ̀ sókè. Ṣe ti rí báyìí sìn? Owó nìyí. Ẹ wo bó ṣe fine. Aṣọ òkè ní o. Tẹ bá rí ìsàlẹ̀, ìsàlẹ̀ fine gan. Ẹ jẹ́ ká sókè kẹrin ìsàlẹ̀ aṣọ tẹ́ ẹ wò yìí. Ẹ wò ìsàlẹ̀ bó ṣe rí. Ṣe ti rí pé ìsàlẹ̀ ó mú? Yes, ó fine. Ẹ ọ̀là lẹ́gbẹ̀gbẹ́ méjèèjì, ó wà pa gan. Ẹ̀yin tẹ́ bá lo size 12, size 14, ẹ kàn sí mi. Ẹ̀yin tí ẹ bá tún wá like another colour, tí ẹ like colour ilé, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn búbù, ẹ wò àwọn búbù wa ti fẹ́ tán. Bí ò dẹ̀ order búbù lọ́tẹ̀ yìí, bí ò order búbù gbogbo àgbo like àwọn búbù tí Lady K máa display yìí, èmi náà bára ti tèmi bẹ̀. Ẹ wò wọ́n, kò dílẹ̀ o, kò dílẹ̀. Búbù tó kù lélẹ̀, out of 60 pieces, out of 60 pieces, ẹ wo ìwọ̀nba tó kù lélẹ̀ láwọn búbù yìí. Èyí tẹ́ bá fẹ́ tètè yé owó ní. Then white colour wà again. Mi ò já white yẹn sórí gbá torí dust. Ẹ mọ̀, a lot of people wọlé, eléyìí àfọwọ́kọ̀, eléyìí àfọwọ́kọ̀, so white dẹ̀ ní ó máa kawọ́. That is why tí mi ò ṣe já white sórí gbá. White ló tún wà ní inú shop. So èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn búbù yìí, ẹ tètè wá mú títí yín. Ẹ tètè ra aṣọ tí ẹ máa lò lọ fi kírun. Gbogbo ẹ̀ ló ní gèlè, ó ní scarf, gbogbo ẹ̀ ló ní scarf. Ẹ tètè rà sílẹ̀ sí kí tètè báyìí send ẹ̀ ní agbára Ọlọ́run. Àwẹ̀ tí a fẹ́ lọ mú yìí tí a máa gbà, because a lè ti máa wẹ̀ kẹ́lómi tó wo program yìí, àwẹ̀ Ramadan ọdún yìí, ayọ̀ la máa fi bẹ̀rẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀. Aburú kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ àwọn ilé tó bá yẹ pé skirt and blouse tó fọ́ ìlẹ̀yìn fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé àwọn Ankara mix with lace lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn àdìrẹ́ náà lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fi ṣe ọdún, ó wà available. Anyone tẹ́ bá ti fẹ́, aṣọ wà available. Aṣọ wà nínú store náà, aṣọ wà nínú store wa náà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Ẹ nílò àkísà kẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti bá mi share ètò. Awareness là ń create yìí. Ọmọ Yorùbá Nation, ẹ má sùn o. Ẹ jẹ́ ká wà lákọ bí ìbọn. 2027 election kò ní dìwà lẹ́rù mẹ́rù lọ o. Àwa ní wòran ìjà kógun kó kó wa lọ. Àní wòran ìjà kí wọ́n wá ju ẹrù ìbànújẹ́, kí wọ́n wá jù sí ẹ̀kúlé wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.